Mi mọ ibi tọ́mọ yìí gbà ẹ́. Ah, ire bá mi. Ah, ire bá mi. Ire bá mi.
Ìyá yìí, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń pariwo orúkọ mi? Ṣé mo dákú ni? Ah, tẹ̀ ń pariwo orúkọ mi, ń pariwo orúkọ mi.
Ìwọ ọmọ yìí, láàárọ̀ kùtùkùtù ló wá jí síbi tẹ́tẹ́. Ṣébi táwọn ẹgbẹ́ ẹ̀ ń wà rè? Mo sọ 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 fún ẹ, ò gbọ́. Olóko ti lọ sóko, olódò ti lọ odò. Ó ṣàtàkù, ò fẹ́ gbọ́n tá à ń sọ fún ẹ ṣá. Ẹ kí ló ń ṣe ẹ́?
Grandma, ẹ ní mi lára o, ẹ ní mi lára o. Màá kúrò lé fún yín, ẹ ní mi lára o. Kí ló ṣẹlẹ̀? Ṣé mo disturb yín ni?
Èmi ni ẹ lára? Ìwọ ọmọ yìí, ó ṣàfẹ́ kí n jèrè ẹ ṣá. Ẹ ó fẹ́ kí n jẹ̀bi lórí ẹ.
Ṣé ẹ ti jẹ̀bi tẹ́lẹ̀ ni? Ẹ ṣàlàjú yín kalẹ̀ nígbà tí màá mi kú.
Ẹ èmi wàá gbà lẹ́nu.
Kí lẹ fẹ́ ṣe?
Èmi.
Kí lẹ fẹ́ ṣe?
Máa ṣe mẹ́wàá fún ẹ. Máa ṣe mẹ́wàá fún ẹ. Ah, máa ṣe mẹ́wàá fún ẹ. Máa ṣe mẹ́wàá fún ẹ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Máa ṣe mẹ́wàá fún ẹ.
Ẹ má ṣubú, ẹ má ṣe ra yín léṣe.
Máa ṣe mẹ́wàá fún ẹ. Máa ṣe mẹ́wàá fún ẹ.
Ẹ tẹ̀lé mi gbà yẹn.
Ìwọ wàá rí ohun tí máa ṣe fún ẹ lẹ́nu. Máa ṣe ṣégè mẹ́wàá fún ẹ. Èmi ni kí ni mo fẹ́ ṣe? Èmi ni kí ni mo fẹ́ ṣe? Èmi ni kí ni mo fẹ́ ṣe? Máa ṣe mẹ́wàá fún ẹ. Máa ṣe mẹ́wàá fún ẹ. Ìwọ mo lè sọ fún ẹ. Ìwọ ọmọ yìí, kò lè jẹ́ èèyàn ni mò ń ṣe, kò lè jẹ́ èèyàn ni mò ń ṣe, torí ìyẹn ń wò mí lọ́rùn, kò lè jẹ́ èèyàn ni. Ṣé o rán ọmọ ẹ báyìí o? Ìwọ ọmọ yìí, kò lè jẹ́ èèyàn ni o, kò lè jẹ́ èèyàn ni mò ń ṣe o.
Aláyé, kí ló wá fún mo fi mọ́tò tó lọ yóò lọ kó o wá ni. Màmá tí wàá tó wà ní oṣù tó lè máa dá dúró. Ọ̀gbẹ́ni, lọ kó wò tó àwọn ọkọ̀ ẹ̀ka kú òbí jọ.
Ladies and gentlemen, owó kílẹ̀ ń béèrè lọ́wọ́ mi? Nígbà tí mo fẹ́ yọ rúfin léyìí, mo fún yín lówó, mo kówó fún yín, mo kúrò.
Okay.
Now ó tó máa kan lẹ́sẹ̀ tó padà wá. Àwọn tó wá mi iṣẹ́ ti stop, kó má ṣiṣẹ́ mọ́. Owó kílẹ̀ ti fẹ́ gbà lọ́wọ́ mi? I don't understand.
Àlàyé àlàyé bọ́ọ̀rẹ̀ ń bẹ ọ̀gbẹ́ni, ó máa fẹ́ mi lówó ṣọ̀rẹ́ mi ti ìwà wájú ẹ̀ yìí. Èmi ni wọ́n ń pè ní gẹ̀ẹ́lì, ó ti yí ẹ ire bá mi. Èmi eégún burúkú àbíta pólì lẹ́yìn ọmọ kan bíi 120, èmi tí mi ń dẹ́rù bòṣì. Ṣé lóyún wọ́n mi ni? Ṣé kò pọ̀ létí ẹ ni? Àlàyé àlàyé, fara burúkú balẹ̀.
Gbogbo eléyìí tó ń sọ yẹn, nínú agboolé yín ni o. Nínú agboolé yín ni o. Bàjẹ́ kó yẹ pé òfin wà nínú ta wà yìí. Máa yẹ pé wàá mú ẹ pamọ́ tí wàá fi parí project. Ṣé kẹ́ni mo bàkẹ́ tó kọ́lé Nàìjíríà mọ́ ni? Máa pa tó wàá mú ẹ pamọ́ tí wàá fi parí lé tí mò ń kọ́ lọ́wọ́. Kí ló ṣe é?
Àìwọ ní sùúrù.
Gbogbo yẹn máa yẹ.
Àìwọ ní fẹ́ pè yàn lókè. Ó ti dá fẹ́ pè yàn lókè. Kémi náà pè yàn. Ó yá pè yàn. Kémi náà pè yàn. Káwọn ẹ̀ tó lóye ni. Ẹni tó mẹ̀yàn àtẹni tó mẹ̀yàn, kí ló máa ṣẹlẹ̀?
Àwọn rẹ́fù rẹ́fù sí àlàyé.
Ó yá pé àlàyé pé kémi náà pé. Ó yá, ṣe kinní yẹn fún. Ṣe kinní yẹn fún sẹ́ẹ̀. Ṣe kinní yẹn fún sẹ́ẹ̀. Ṣe kinní yẹn fún sẹ́ẹ̀. Àlàyé.
Tí bàbá bá ṣe géètì mi yẹn, tí bàbá bá ṣe géètì yẹn, bàbá ṣe géètì mi, wà á sọ owó ẹ̀, ẹ máa kú sẹ́wọ̀n ni. Ẹ máa kú sẹ́wọ̀n ni wẹ́lẹ̀. Tí bàbá ṣe géètì mi, ẹ máa kú sẹ́wọ̀n. Gbogbo yín ẹ máa lọ kú sí, ẹ máa kú sẹ́wọ̀n ni gbogbo ẹ̀ṣẹ̀ wà yẹn. Tí bàbá ṣe ẹ máa kú sẹ́wọ̀n. Ẹ máa gbọ́dọ̀ máa kú sẹ́wọ̀n ní bàbá ṣe géètì mi. Kí ló ṣe yín? Lórí ti dàrú ni. Ẹ máa kú sẹ́wọ̀n ní bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ẹ yẹ kọ́kọ́ ṣe géètì yẹn, géètì yẹn já.
Bá gbogbo ẹ̀ jẹ́, àlàyé, o ò lè ṣe kankan fáwọn àti yẹ. Ooo. Ah. Ah.
Ẹ máa kú sílẹ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, máa kú sẹ́wọ̀n. Kí ló ṣe yín? Alófin nílùú yìí o, òfin wà nílùú yìí o. Kí ló ṣe yín gan? Alófin nílùú tàwa yìí o. Can you imagine?
Imagine báwo, just imagine.
Can you imagine? Níbo ló ti rí yín?
Gbà tó máa jí lówùúrọ̀.
Ṣé òun kọ́ yín létẹ́ ti wá ni?
Ó ti parí.
Ẹ máa rí wọn. Ṣọ́bọ̀ làwọn ilé àbí ó mò? Ṣọ́bọ̀ làwọn ilé àbí ó mò?
Ṣọmọ ní yàbí ó mọ̀. Ó ga o. Kí làwọn ìjọba ìlú yìí wà yìí gan ń ṣe? Ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ wò àwọn ọmọ. Kí ló wọ́n máa wá gbé ẹrú báyìí tó wáyé, ọlọ́pàá máa wá gbé, wàá kú sẹ́wọ̀n.
Ọmọ líle o, ọmọ líle, èmi ọmọ líle. Ẹ̀fọ́ mi wọ̀ mí, ẹ̀fọ́ mi wọ̀ mí, ọwọ́ kókó la fi wọ̀ kí. Ọmọ líle, ọmọ líle.
Ẹ bá mi. Ọjọ́ wo ni àròyìn tó fẹ́ wálé kí Oníkòyí ẹ̀ lè bá sinmi ogun? Ọjọ́ wo ló tó fẹ́ wo wípé gbogbo lè mú pariwo ẹ bá mi gbé èmi mo ní ló tó fẹ́ wá wú ẹ̀ bọ̀lẹ̀? Don't you think that o ti ń dàgbà kọjá bó ṣe wà tẹ́lẹ̀? Every blessed day ló yẹ kéèyàn máa ronú wípé tí òun ò bá tiẹ̀ ṣe tán àti gbọ́, tó bá ti rí èèyàn tó ń caution òun yẹ kó lè gbọ́. Ṣé ogun tó ń ṣe yẹn make sense ṣá? Ládùúgbò bí mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó. Mo believe pé ẹ kò ti stop, ẹ kò ti gbọ́ ṣá. I am talking to you.
Àlàyé, ó jẹ́wọ́ ni o. Torí ìfẹ́ tí mi ní sí ẹ ni. Èèyàn kan kan lè déédéé dé kó sọ pé kinní kan. Nínú kó ti wà lọ́sípítù àbí kí nǹkan ti ṣe. Ìfẹ́ tí mi ní sí ẹ ló ń jọlẹ̀ o. Kí ló ṣẹlẹ̀?
Ṣé tó bá yẹ pé o fẹ́ sọ̀rọ̀ pa torí pé o love me, I am doing all this because I love you as well. Yeah, because tí o bá ń ṣe pé mo love ẹ, mi ní máa wá bá ẹ níbi tó ti ń ṣe pàǹlẹ̀. O mọ orúkọ tá a máa ń pa àwọn ọmọ tó máa ń ṣerú nǹkan yẹn ni. Àwọn ọmọ àbí pabẹ́ la máa ń pè wọ́n. Not you, I'm not talking about you. Àwọn tó ń ṣerú ẹ̀. It's because I love you. That is why tó fi jẹ́ pé wàá rí mi ní ẹ̀gbẹ́ every time mo ṣe ń bẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Then tó bá yẹ pé truly you love me, ó yẹ kó ti change. Ó yẹ kó tiẹ̀ ti lè kọ́ one or two things nínú gbogbo nǹkan tí mo bẹ̀ sọ látijọ́ yìí. Kó ti stop. Ire, please, I am begging you. Okay? Mi fẹ́ kó padà síbẹ̀ yẹn mọ́. Mo mọ̀ pé àwọn boys ẹ̀ náà máa ti kúrò ńbẹ̀. Do you understand? Mo dẹ̀ fẹ́ kó mọ kíní kan pé àríṣe làríkà. Àríkà ni bàbá ìrègùn. Whatever tó bá ṣe lánàá, o lè ní béèrè lọ́wọ́ ẹ̀ yìí. So tún èní ṣe kọ́lá ẹ lè bá a dá.
Mi ti gbọ́, mi ti gbọ́. Àmọ́ ṣá, wọ́n jẹ mí ní owó, ó ti yé ẹ. Ṣòro ayé àkọ́kọ́ tí mi kọ́kọ́ wá, mi bẹ̀ bàbá ń gọdọ̀ pé mi fẹ́ padà wá kí n lè wá gbowó mi tó kù lọ́wọ́ wọn. Èmi máa lọ gbowó mi o, wọ́n jẹ mí lówó, fẹ́ lọ gbowó mi.
Okay. Look here. Gbogbo iye tán bá jẹ́, I'm ready to give you. Do you understand? Tí ọmọ kékeré bá tẹ̀tí aṣọ ẹ̀ mọ́lẹ̀, àwọn àgbàlagbà tó wà lára wọn dìbẹ̀ náà máa kìlọ̀ fún. So kò ní lè jìn sọ́fin ayé. Ọmọ kékeré tó bá lóun ò ní gbọ́ làwọn àgbàlagbà máa ń sán nídìí. Do you know àwọn àgbàlagbà tí ẹ ti ṣerú nǹkan yẹn fún? Tẹ́lẹ̀mí máa ti ṣépè tán máa ti bínú. Kọ́lá wa ló dáa la fi ń ṣe gbogbo eléyìí náà. Please, okay?
Gbọ́.
Ọmọ tó ṣẹlẹ̀, jẹ́ ń gbé ẹ jáde báyìí. Mo fẹ́ wá gbé ẹ jáde, mo fi dé bẹ́ẹ̀ tí mi báyìí. Let me take you out.
Mẹ́mi nìkan àbí gbogbo wa?
Ìwọ nìkan ni o, kí ló kẹ́mi pẹ̀lú gbogbo àwọn tó kù? Màá rán ẹ sáwọn tó kù later.
Ọmọ líle, èmi ọmọ líle. Ẹ̀fọ́ mi wọ̀ mí, ẹ̀fọ́ mi wọ̀ mí, ọwọ́ kókó la fi wọ̀ kí. Ọmọ líle, ọmọ líle. Jàkí jàkí ooo. Ògo lọmọ náà. Èmi ọmọ líle o. Iye o. Ọmọ líle. Ọmọ líle. Jàkí jàkí. Mama kálẹ́sẹ̀. Ọmọ líle.
UMP. Success! UMP. Success! UMP.
Can you please stand up for the distinguished senator? Can you clap for senator, clap for senator, clap for senator. In our midst, You are welcome, sir. Can you please sit down, sit down, sit down, sit down?
Ẹ má bínú pé mo pẹ́ díẹ̀. Ẹ mọ̀ pé kì í ṣe wà mí.
I not at all. Ah, ah.
Kí a bá lè pẹ́ nílé ayé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà mọ̀ pé ọ̀rọ̀ ẹgbẹ́, tí ẹ bá ti ń believe pé ti dé ibì kan ní kẹ́ tó máa wò pé ihò kan tó wà níbà yẹn náà tó tún ganu sílẹ̀, so ẹ láti cover everything. Mo believe pé chairman fúnra wọn gan, àwọn náà á pẹ́ wọ́n ti yé wọn. Ẹ ṣáájú ẹlẹ́dẹ̀ẹ́ta ẹgbẹ́, so this is please.
Ah, ẹ wo my senator, ẹ jókòó. Ó tiẹ̀ ti da torí àwọn ọ̀rọ̀ tí mò ń gbọ́ nígboro, ó ń jẹ́ ìwúrí fún mi.
Irọ́ o.
Ah, àwọn èèyàn wọ́n kàn ń pariwo ni, wọ́n ní Ọlágbadé Àbáyọ̀mí Mákindé òun ní ká dìbò fún. Wọ́n láwọn làwọn fẹ́ lórí àléébá senator yẹn. Wọ́n nítorí ẹni láti ṣe ńlá ni. Wọ́n ní nígbà tó ìjẹ́ chairman, àwọn ọmọ ipa tó kó, àwọn ọmọ gbogbo ọrẹ ńláńlá tó ṣe fáwọn èèyàn, tèèyàn tó ń sunkún, tó rí tó ń sunkún, tó ṣàánú fún la fẹ́ sọ ni. Woman kan bá tẹnu bọ̀rọ̀, àyà mi já.
Kí ló wí?
Ó ní Honourable Ọlágbadé tèmi ń wò yóò ló ṣoore kan fún un nínú ayé òun tóun ò lè gbàgbé. Mo nírú oore wo? Ó ní níjọ́ náà, ó lọ́mọ òun fẹ́ sanwó school. Ó lóun wá ti du sọ́ọ̀tún, òun ti du sósì, òun ò rí olùrànlọ́wọ́. Ó lóun wá wò kó báwo lòun ṣe fẹ́ ṣe, òun bá ní kọ́mọ òun kún jókòó. Ó nígbà tó yá lèèyàn kan bá sọ fún pa òun máa tún máa tẹ̀síwájú náà ni, òun ò lè jókòó. Ta lòun mọ̀, ta lòun fẹ́ lọ bá? Ó ní bó ṣe dìgọ́ náà, bó ṣe gba ọ̀nà káńsù lọ nìyẹn. Ó ní time yẹn náà tọ́lọ̀ wá ṣe ni Honourable Ọlágbadé náà ń bọ̀. Ó lóun kàn tiẹ̀ sọ mọ́tò bàbá yìí, ó ní bó ṣe ṣẹ́wọ́ nìyẹn. Ó lóun tẹ̀wọ́n kọ́ máa dúró. Ó tẹ́ pé àwọn honourable mi tán bá ti ṣe bá ṣe bá wọn nídàá yín lóun ń lọ tí wọn ni. Ó ní ṣíàmà bá dúró. Ó ní bá sọ fún pa, "Madam, kí ló ṣẹlẹ̀? Kí ló làwọn bá ní à ẹ̀yin làwọn wà làwọn fẹ́ rí." Ó náà mọ̀ òun rí bì kọ́kọ́ o. Débi tá a máa sọ pé bóyá mọ̀ òun tẹ́lẹ̀ ní o. Ó ní náà bá sọ fún òun pé kán jẹ́ kóun wọlé. Ó ní bóun ṣe wọlé, bá ní kán mú òun wá sọ́fíìsì àwọn. Lòun bá dọ́fíìsì wọn, lòun bá tẹ̀ kúnlẹ̀ pé à ẹ má ṣe àwọn rẹ̀ pé, "Madam, ẹ ti ń ṣẹ̀ mí." Nítorí àwọn tó kílẹ̀ fẹ́ òun ní kẹsàn-án bá ní à wọ́n máa wọ́n ní àwọn fẹ́ sanwó school ẹ̀. Wọ́n ní èlò, àwọn sọ pé 200,000. Wọ́n ní 200,000, nítorí ẹ̀ làwọn ṣe wá ń gbọ̀n lẹ́nu. Làwọn sọ pé ó tó torí àwọn òródùn wọn lọ́wọ́. Àwọn bá dókè, kò sí wàhálà. Wọ́n bá pe secretary, wọ́n lajú táwọn máa secretary bá kó 500,000 fáwọn. Wọ́n níṣẹ́ káwọn máa pààrọ̀ fún mi. Wọ́n ní 500,000 àwọn sanwó school ọmọ tán, inú ẹ̀ làwọn tún ẹ̀ tún wá lọ fi ń rajà táwọn fi ń yíra wọn. Àwọn ìwúrí ta fẹ́ nìyẹn, ó di dandan bẹ́ẹ̀ tí ẹ̀ dìbò ẹ ti wọlé.
A tiẹ̀ máa dìbò, a máa dìbò.
Ìyẹn lẹ rí mà, èmi ò tiẹ̀ mọ̀ pé ojú àwọn èèyàn wa ti là báyìí.
Kí ló rí?
Nǹkan tí mò ń gbọ́ níta ó yà mí lẹ́nu. Wọ́n ní any candidate tó bá fún àwọn lówó, wọ́n láwọn ò ní gbà, nítorí pé àwọn mọ̀ wípé táwọn bá gba owó yẹn, odindi ìyà ọdún 4 làwọn máa Nítorí náà, wọ́n ní Honourable Gbadé làwọn máa dìbò fún.
Ẹ gbà mí. Ó ti tán.
Well, honourable, ẹ fi ọkàn yín balẹ̀, ẹ ti wọlé. Bẹ́ẹ̀ tí ẹ dìbò, ẹ ti wọlé.
Ẹ tẹ̀wé ẹmọ tó ṣẹlẹ̀, ẹmọ tó ṣẹlẹ̀, àti ẹ̀ máa dìbò, a dẹ̀ máa dìbò, wọ́n dẹ̀ máa wọlé. Ṣe rí, iṣẹ́ ọwọ́ yín ló ń sọ̀rọ̀ fún yín o, kò ń ṣe anybody tẹ́ ẹ ti ṣe lẹ̀ ni. Ṣe ti rí pé iṣẹ́ Ọlọ́run dìde fi yín kẹ́ ẹgbẹ́ yìí? Bóyá ẹ mọ̀ ẹgbẹ́ táwa náà yìí, ẹ̀yin gangan lọ́lọ́run lò fún wa, ẹ̀ẹ́dẹ̀ ní dáná.
Ọlọ́run lo ẹ̀yin náà.
Ṣe rí?
Ẹ my chairman sir, ẹgbẹ́ yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Chairman, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé nígbà tí wọ́n wà ní ipò alága kan tó fẹ́ díje fún senator sí party tí wọ́n máa ń ṣe fún wa every year yẹn, ṣé àwọn tá a bá ti wà níbi tá à ń set party, tá à ń to ṣíà, tá à ń to bí eléré, tá à ń to gbogbo lálẹ́ òkọlà, ṣé àwọn kẹ́ máa tún dé lóru wá bá wa ń bẹ̀ pé kí gbogbo nǹkan kó lè ṣe kí ni kó lè tò. Ṣé wá rí, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ gbogbo àwa tí àwa ń bí, àmọ́ pàwa la di ẹgbẹ́ ìmú, àwa tá a dèdè ẹgbẹ́ mú la wà ń bí. Ṣe rí, tá a bá fẹ́ ṣe election, bóyá election kọ̀ ọ̀la, ẹ̀wọ̀n wá fún wa ní nǹkan pé ká fi tọ́jú ará àdúgbò, ká fi tọ́jú àwọn èèyàn kí wọ́n lè ṣe kí ni, kí wọ́n lè jáde lọ́jọ́ ìdìbò. Ẹ jẹ́ ká ṣe nǹkan tí wọ́n bá rán wa o.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ máa gbowó yẹn, wọ́n máa kó sápò pé ṣe bẹ́gbẹ́ wa, ẹgbẹ́ tó ní weight ni, ẹgbẹ́ táwọn èèyàn like ni. Lóòótọ́ àwọn èèyàn like ẹgbẹ́ wa, but àwọn opponent, ibi tí wọ́n believe sí ń sin ni pé àwọn máa ná owó ní ọjọ́ election. Ẹ má jẹ́ kí omi ti ẹ̀yìn wá wọ kinní kan lẹ́nu alága. Ọlọ́run àfún yín ṣe sà.
Ọlọ́ọ̀dẹ̀ nígbà fún wọn.
Ẹ ṣé kí n má tàn yín, ẹ ṣáma, ẹ lọ fi gbogbo ọkàn yín balẹ̀. Òun lẹ ti gbọ́ yìí. Ṣe rí owó fún ni òun Yorùbá ní kò téèyàn. Àwa la ní senator wa. Tó bá ti wọlé, ìtọ́ bá fún wa, ẹ jẹ́ ká fún àwọn aráàlú níwọ̀n bá tó bá ní ká fún wọn. Tó bá ti wá wọlé, ó kà wá àti wọn wá làwa máa jẹ mùdùnmúdùn ẹ̀. Kò dẹ̀ ń ṣe kòkú ìṣàwọn náà tẹ́lẹ̀. Ẹ dẹ̀ mọ́ tó ti ṣe gan nígbà tí o tiẹ̀ ti wọlé. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ìṣe rí ọ̀rọ̀ tí Mr. Dàpọ̀ sọ lẹ́ẹ̀kan ni mo fẹ́ try láti kún lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèmi àti àwọn tí rí, even including woman leader. There are some people ní world jẹ́ pé bí ìṣẹ́ni fẹ́ sọ pé ó ń bá wọn jà ni. I can't just say. Tá a bá fẹ́ ṣe election, tó bá kó fẹ́ lòmíì pé eléyìí o, tẹ́ máa fi jẹun ní o, ẹ fẹ́ sáré gbé báyìí ní o, ẹ fẹ́ ṣe ọkọ ni, ẹlòmíì lọ sí owó yẹn sínú okùn ṣòkòtò rẹ̀, àwa máa fi àjẹ àwọn èèyàn. Ẹ wo owó tí wọ́n bá mú fún wọn ní kálukú, ẹ jẹ́ ká ṣiṣẹ́ yìí bó ṣe ká ṣe kí a gba victory. Tí ìyẹn bá ti wáyé báyìí, many of you tẹ́ jókòó yìí, kì í yàtọ̀ sí pé máa tọ́jú yín, special essay lọ́pọ̀lọpọ̀ yìí.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ẹ má tí fẹ́ chairman, ẹ má bẹ, ẹ má bẹ, ẹ má bẹ chairman, ẹ má bẹ, ẹ má tí fẹ́ senator, ẹ má tí fẹ́, ẹ má jẹ́. Ọlọ́gbàdé o, ara yẹ wá bá wa ṣe o, òní máa dùn ó. Ayé wá bá wa ṣe o, ara yẹ wá bá wa ṣe, àmìlà olóore lòdì, àmìlà olóore.
Ó ní bójú bá farabalẹ̀ àrímú. Ẹni à ń gbéyàwó wá bá kò yẹ kó garùn.
Sis, Alpha, ṣọ́ ti pick ẹ? Wọ́n ì pick náà.
Bójú bá farabalẹ̀ àrímú.
Wọ́n tún pick náà. Bó kọ́ aláfẹ́ ṣe fáwọn eléyìí tó ń pariwo wèrè ń bẹ̀ yẹn. Honestly.
Ó dá mi lójú pé wọ́n máa wà ní meeting ni.
Honestly, this is getting out of hands because me understand kí ni nǹkan tó pa dáadáa àtàwọn wípé pọ̀ tó ṣe wọ́n máa pariwo wèrè bíbá all the time.
How am I supposed to know? Ẹ bó ṣe yẹ ẹ́ lẹ́nu ló yè mí náà lẹ́nu, but kí la máa ṣe?
Bọ́ yín ṣe ẹ̀ tí bá bí mi, I will get them arrested.
Eh?
Yes.
Arrested kẹ̀?
Yeah.
No, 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 má ṣe yẹn o. Ọmọ pé tó bá ti fọlọ́pàá gbé wọn, ó ti trigger pọ̀ sí ni.
Kí ló fẹ́ ṣe sọ́fẹ́ náà mi ni?
Ah, ọmọ pé wọn fẹ́ ká ṣe kọ́kọ́ tó máa hot baby yẹn.
Ẹ wo jẹjẹ ká gbàgbé yẹn jàre.
Ẹ tẹ̀lé ṣe bẹ́ẹ̀.
Ẹ gbogbo nǹkan tó máa ń bè mí inú lélẹ́yìí o.
Ṣé rí nǹkan tí mo sọ?
Ẹ ti ń tọ́jà mi o, ẹ ń tọ́jà mi o, gbogbo eléyìí mi like o. Ṣé ẹ ń fẹ́ mi ṣe family meeting ní báyìí? Kí ni gbogbo rubbish yìí báyìí?
Family meeting báwo? Àfi ẹ ṣe family meeting. Èmi náà try láti put call through to him. But ó ń rí ìwọ̀n gbé.
Tún wọn pè báyẹn.
Sorry, this is an office environment. Ẹ compose ara yín, ẹ má kàn máa pariwo báyẹn now. It doesn't make sense.
Àwọn ọmọ ọ́fíìsì níbí, ìwọ ló máa ṣàlàyé fáwọn.
Ọ̀gbẹ́ni túbà bẹ́ẹ̀ péjọ.
Hello, Daddy.
Hello. Kí ló ṣẹlẹ̀?
Ẹ lady tó máa ń wá yín wá yẹn ni. Ẹ̀yin tẹ máa ń sọ pé ká má lé yẹn. Ó ti wà bíbá yìí láti ẹ̀kan, ó dẹ̀ lóun fẹ́ gbowó.
Ọ̀gbẹ́ni sọ fún wọn, ẹ máa gba fígò bíbá kí tó kúrò bí fígò ó máa pé.
Ṣíkó, àyọ̀ ṣáínà, àyọ̀ ṣáínà, ṣíkó, wàá fẹ́ wà wọ́n ní wọ́n lọ gbé wèrè wàá bá wàá bí o, àwọn pàdé wọn lójú ìyá ò ráyè o.
Ẹ̀ṣẹ̀ wa ń bá pariwo sìn ni.
Iná tí wà ẹgbẹ́
Àwọn náà ló ń pariwo.
Wọ́n ní kẹ́ fún un lówó. Èló ló béèrè fún?
Bọ̀dá àdó lóun fẹ́ gba 500K.
Fígò tó wúwo lọ́wọ́, ó ti yẹ.
Ẹ fún ẹ, jẹ́ kó máa lọ nàá.
Kí n fún ní anything.
Ọ̀yà.
But Dad, ẹ mọ̀ kó tó wà nílẹ̀ lọ́fíìsì báwa láwa bíbà yìí, ẹ mọ̀ bóyá ní tó yẹn.
Lọ́wọ́
Ṣé o wà òkè? Ṣó fẹ́ máa gbómi lẹ́nu ni? Àṣẹ tí ìyá ẹ̀gbọ́n bá wà láyé tí wọ́n bá pàṣẹ fún, ṣé kò ní tẹ̀lé ni? No, dá mi lóhùn. Mo ní kẹ́ fún yàn ní nǹkan. Okay, you know what? Ṣé ₦500,000 ló béèrè fún? Ó yẹ kó 2 million fún right now. Ẹ fún. Má rí other side mi o.
Ọ̀gbẹ́ni, fáwa lówó jọ, dáwa lóhùn, à ń lọ tiwa. Ọ̀gbẹ́ni, dáhùn.
Kí ló sọ?
Ìyá Kẹ́mi dẹ̀bẹ̀ lọ́wọ́ kan.
Ẹ jọ̀ọ́, like I said earlier, ẹ má pariwo. Office environment lẹ́wọ̀, ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ má disrupt àwọn clients.
Ẹni kò pariwo, pariwo,
Whatever.
Pariwo,
ẹni kò pariwo, pariwo, pariwo. Sọ́kọ̀ọ́lá yín gbé ní ọ̀gbẹ́ni sọ́ọ̀tì ẹ máa gbọ́.
Okay, Ó ti sọ ọ̀kan tó fẹ́ ra ẹ̀.
Ọkọ̀ tí o wà o.
I will attend to it. Fọlá, okay, let me have your account details.
Èé, eléyìí wá account, àwọn account mi rèé. Account number bíi ti bá wò ó. Èmi ò lákàntì ọmọ Fẹ́mi cash kò jẹ́ kẹ́mi bá tèmi lọ.
Excuse me. Níbo ló ti fẹ́ kí n rí cash? Ṣé ìgbà tó ń ṣe pé à ń ṣe káràkátà bíbá yìí tán kówó wọlé? Transfer là ń ṣe now, ₦500,000 cash.
Eléyìí.
Chinese.
Ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, èmi ò fẹ́ wàhálà o. Èmi ò fẹ́ ṣeré, máa gba ọgbọ́n bíjà o. Ọ̀gbẹ́ni, dámúná jàre. Ó lè ń dá, ó lè ń dá, ó lè ń dá mi dúró, kí ló fẹ́?
Fọlá, I think you have to go meet the sọ pé mo ní kó bá mi arrange 500,000.
No, rárá. Wọ́n dúró tiẹ̀.
Ẹ jẹ́ kí n lọ gbà fún yín.
Èmi ò fẹ́ 500 vigo mọ́. Kò jọ. 1 meter ní 1 meter ni màá gbà ń bí.
1 million.
Owó tí mo fẹ́.
Ṣé òṣìṣẹ́ owó kan sí bíbá yìí?
Àbí?
Níbo ló fẹ́ kiri 1 million fún ẹ?
Ah, eléyìí wá wàhálà o. Eléyìí wá wàhálà o.
Ẹ máa ní kí ló pààyà jẹ̀bú. Omi mi ò ìbéèrè, omi mi ò ìbéèrè, kí ló pààyà
Okay. No problem. I will attend to it. Eh? No, but ìfẹ́ náà ni màá ṣe fún ẹ. But bá mi control.
Àwọn oró mi, ó yẹ ẹ̀yìn ilẹ̀. Ẹ̀yìn ilẹ̀, ẹ̀yìn ilẹ̀. Ẹ̀yìn ilẹ̀.
Ọmọ olómi lẹ́gbẹ̀ẹ́ títì.
Sọ fún mi pé ó ṣe ní wọ́n.
Ó yá sẹ̀. Ọlọ́run kékeré yá.
Láwùjọ ọ̀gbẹ́ni à.
Ẹ jẹ́ kí n lọ gbà fún yín.
Ó yá lọ.
No, ẹ bọ́ síwájú.
Ìrísẹ̀.
Ẹ bọ́ síwájú àwọ̀.
Àlàyé kọjá. Kọjá lọ jàre à. Àbí ká ṣàfàṣẹ ni.
Ní àkìlẹ̀ ṣọwọ́ pàpọ̀.
Ó bá ti tẹ́wọ́ sí lórí kò fún sáǹpù yẹn.
Sẹ́yìn ló ṣe òfin kó àwọn òfin rẹ̀ o. Yálà ìyá ẹ máa ṣe kó apáyé ẹ̀jẹ̀ ìlú. Ẹ jẹ́ kó kàn tẹ̀síwájú wájú.
Ọmọ líle, èmi ọmọ líle, ẹ̀fọ́ mi wọ̀ mí, ẹ̀fọ́ mi wọ̀ mí, ọwọ́ kókó la fi wọ̀ kí. Ọmọ líle, ọmọ líle, jàkí jàkí ooo, ògo lọmọ náà, èmi ọmọ líle.
Ó pọ̀. Yeah. Ó pọ̀.
Okay.
Ajé. Ee bá ee.
Ó sọ torí mi.
Ó lọ lẹ́ẹ̀kan. Ee.
Ẹ number one.
Wáyé ọ̀gá tiwa, màmá o, ọ méjì fẹ́yàn kan, tẹ̀mí mọ́lẹ̀ kò kọjá, kò ní rú ẹ, kò ní sú ẹ, kò ní rẹ̀. Túwáìlè.
Ó tóbi o.
Ọlọ́run ṣọṣẹ mọ̀ ní ọmọ oró mi.
Afa ọmọ ayé. Ọmọ ayé.
Túwáìlè.
Kiri yẹn dà, ó yá gbé wá.
Ah, màámi, Ọlọ́run, ká má parọ́, ká má gbẹ̀ṣẹ̀. Àyíkú yẹn bojú wa jẹ́ o. Ṣí bọ̀ wọn múlẹ̀ fún wa.
Ọbọ̀jú yín jẹ. Ọbọ̀jú àwọn ọmọ tèmi jẹ. Àwọn wo? Àwọn wèrè wo?
Wọ́n ti tọ́jà.
Wọn mú kiri yẹn fún yín.
Àmọ́ mo mọ̀rọ̀ ọmọ tó ránṣẹ́ o. Ajẹ́jú bó ṣe ní ká ṣe lọ. A ṣe kí ni mo ní ẹni ṣẹ́ ní tìmí lẹ́nu. Bàbá yín gan á dà sọ pé kí ló máa ṣẹlẹ̀. Òkú méjì máa bọ́ lọ́hún lé níṣẹ́.
Àrùn wọn ta fọ́ wọn ni ìyá mi o.
Ẹ wo bí ẹ balẹ̀ jẹ́ o.
Ṣé wọn ò ní ṣe dẹ́kì yẹn ṣá?
Màámi, ṣe stop now. Wọ́n ṣẹ́ ní tì. Tó bá po sìmẹ́ǹtì ẹ̀yin lẹ máa jẹ́. Bí tó máa gan sí nìyẹn. Ọlọ́run.
Ire tiwa, ire gbangba, ire ńlá, ọ̀dàmọ̀.
Lẹ́jọ́ mi ni mi jókòó.
Ọ̀dẹ̀ dàmọ̀, ọwọ́ ènìyàn ni, ó fẹ́ rí wèrè ni.
Àwọn sọ pé ire tún ti dé o. Ó yá, ẹ kó kinní yẹn jáde sẹ́.
Ọlọ́run sẹ́
Ó yá, ó yá.
Kò sí wèrè o. Ee, ọ̀yá kò sí wèrè.
Ọmọ ti wọlé kì í yẹn ṣá.
Wọ́n lè wẹ́ ní
Ó yá, ẹni sọ bẹ́ẹ̀.
Lẹ́nu ìṣe.
Ẹ fọwọ́ mi wọ̀ mí, ẹ fọwọ́ mi wọ̀ mí, ọwọ́ kókó la fi wọ́gi. Èmi ọmọ líle, ọmọ líle, èmi ọmọ líle, ọmọ líle. Ẹ fọwọ́ mi wọ̀ mí. Jàkí jàkí ooo. Èmi ọmọ líle, ògo. Èmi ọmọ líle, lọmọ náà. Ẹ fọwọ́ mi wọ̀ mí. Èmi ọmọ líle. Yé. Èmi ọmọ líle, ọmọ líle.
A kú pàdé.
Ẹ wò, tí n bá fi dídá yín, a máa dalẹ̀ síbí.
Ah. Yeah. Ẹ wọ̀ ọ́ náà fún wa ṣe. A ṣàṣeyọrí.
Alága, bẹ́ẹ̀ ṣe sọ pé a máa ṣe yẹn náà, bẹ́ẹ̀ gẹ́lẹ́ la máa ṣe, kò sí nǹkan kan tó lè yí dá o.
Yes.
Ẹ ṣe rí tẹ́ni wọ́n bá ti kò tí ò ń ṣe meeting after meeting, ẹ̀ ń kọ́ la ṣe meeting kan sí táwọn kan àti kọ́ra wọn sẹ́yìn táwọn ló ń ṣe meeting ìdákọ́kọ́.
Èsì èsì èsì, ẹ wá, ẹ wá, ẹ wá ń bí ẹ̀yin, ẹ lọ ń bínú ọmọ ológo, ẹ lọ ń bínú ológo, ẹ̀yin olófo yìí, ẹ bínú tèmi, ṣé kò pọ̀ létí yín ni? Kò pọ̀ létí yín àbí? Èmi tún máa mọ̀ pò, ẹ wò ẹ tó mi jẹ, ẹ pọ́n nọ́rẹ́bù yín jáde fún mi.
Kò sọ́nẹ́rẹ́bù ń bí báyìí.
Wọ́n ní kò sọ́nọ́rẹ́bù bí. Ẹ pọ́n nọ́rẹ́bù jáde o.
Ẹ ò mọlé ọ̀nàrẹ́bù ní bí òun ṣe ilé ẹ̀kọ́ wa méjì ló ṣe ní.
Àgọ́wèrè ó play, ó play, ó yẹ fún mi nọ́mbà yẹn ókè. Àbí wẹ́ẹ̀ àbọ̀ lórí burúkú ni yín ni, ṣé ń wá èmi ni? Ṣé èmi ò máa ṣeré, èmi ò máa ṣeré, máa gún yín pa. Ó yá, máa gún gbogbo fún ẹ jáde ń sìn, ìwọ tó tó mi pa. Ọ̀gbẹ́ni, pé nọ́mbà fún mi jọ, kí ni? Ó yá náà, wọ́n bóyá ń gbọ̀n, tó ṣe tó ń gbọ̀n, òun nìyẹn, ó yá pé sọ pé mo wà ń bí kó bá mọ́ mi ẹ̀ ń bí báyìí, ṣó ń wá èmi ni? Láwùjọ.
Ẹgbẹ́ kọ́ ni jáde, ẹgbẹ́ kọ́, ẹ̀wọ̀n lórí burúkú iná, ẹgbẹ́ kọ́ lọ, ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ yọ, gbẹ̀tọ̀ fún mi.
Ṣé mo bá yín ṣeré ni? Ó yá náà, ẹ pẹ́ sí, ẹ pẹ́.
Daddy, ẹ lọ sọ́fíìsì mi.
Yóò lọ o, gbogbo week tó kù nínú ọ̀sẹ̀ máa fi sùn. Mi fẹ́ mo ṣe dé kọ́ tiẹ̀ yanjú àwọn kankan, kọ́fíìsì àwọn kankan. Hello.
Ṣé kò ń ṣe pé òótọ́ nìkan tí mo gbọ́ wípé ẹnìkan wá harass yín mọ́ secretariat lánàá?
Ah, o ti gbọ́.
Yes now.
Actually, òjò tó pàjẹ́ lóru ni tó bá délé kò ní lè sọ. Mi fẹ́ sọ mo ìwọlé lánàá yẹn. Ọ̀nà yẹn terrible nínú láti ọdún tí mo ti ń bá òṣèlú mi bọ̀. Bọ̀ ó máa máa wáyé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. A lè fẹ́rú ẹ̀ kù. Ọmọ olórí burúkú kan báyìí, ò lè mọ̀, ò lè mọ̀. Eré bá mi ló ń jẹ́ náà, ọmọ tá a máa ń kó kiri náà, ọmọ tó máa ń tẹ̀lé kan náà, wọn honorable wa káàkiri. Eré bá mi ní òun ló wá secretariat tó bá bẹ̀. Honorable Mákindé ló ń ná àwọn tó ń tẹ̀lé Honorable Mákindé kiri ni. Wà dé ẹ Honorable dá ẹni yóò sí secretariat. Eléyìí mú àdá àti kù, ó bẹ̀rẹ̀ sí lé, ó lé everybody pa nínú wọn secretariat.
Níbẹ̀ yẹn.
Ó wá ká èmi gangan mọ́, ṣùgbọ́n ó mọ bàbá tó ní, ọmọ bàbá tó ní, àdúpẹ́ àdúpẹ́. Ó ká mi mọ́ tó èmi àti ẹ̀ wọ́n náà, wọ́n ká mi mọ́ kọ́nà gan ni tó mú gòdà tó fẹ́ gún mi.
Ṣùgbọ́n ṣé eré bá mi máa sọ pé òun mọ̀ pé ọ̀sìn mi lè Ó mọ̀ yín náà, ó mọ̀ yín mọ́ mi, ó mọ̀ pé yín ni bàbá mi.
Kí ló ń sọ? Kí ló ń sọ? À ń sọ̀rọ̀ ọmọ ọ̀tá, òun sọ pé ó máa mọ̀ pé ẹnìkan ní kíní kan kò sí tó kan bóun ṣe ń ṣe wèrè ẹni yẹn. Ó mọ̀ ká ló mọ̀ wà mọ̀mọ́ tí mò ń sọ. Ah Ah, ó mọ̀ ọmọ tó yẹ pé tá a bá wà ní campaign gbà mí báyìí, táwọn rally, tó bá bẹ̀rẹ̀ wèrè, ọmọ àmú tì ní o.
No, no, no.
Obìnrin láìkì sọkùnrin, obìnrin láìkì sọkùnrin, kó dẹ̀ ya wèrè. Kò dẹ̀ ń ṣe honourable tó ń lò káàkiri, àwọn ọ̀nàjọ́ ń lò ló ń béèrè ẹ, Honourable Mákindé dà, Honourable Mákindé dà. Ìyẹn ò dẹ̀ sí secretariat lánàá yẹn. Bó sáyẹ ṣe gbogbo wàhálà yẹn nìyẹn.
Okay, mo ti understand that, Daddy. Ó máa change because máa ní láti bá a sọ̀rọ̀. Kò yẹ kó máa ṣe irú nǹkan yẹn. Talkless pé mo wá ṣe sí bàbá mi. Kò lẹ́tọ̀ọ́ náà, máa ní láti bá a wí fọ́rọ̀ yìí.
Ó kìlọ̀ fún, ṣé o mọ rí bá mi ni?
Yes, I know her very well. She's my friend. And we are very close.
Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé Tókunbọ̀. Ìwọ àti rí bá mi, ọ̀rẹ́ ni yín. Níbo ló ti bá jọra wọn? Ọmọ tó jẹ́ pé ó rẹ́ni bí kò rẹ́ni tọ́ ni ọmọ gọ́tà sí ìwọ ọmọ tá a fowó tọ́, ó jọra wọn jọ ń bolẹ̀ ti pàdé. Báwo ló ṣe máa bá rùn yẹn ṣọ̀rẹ́? Ah, tó fi lè sọ pé o bá sọ̀rọ̀ abájọ mọ́sá ìmọ́tò sọ pé ó yẹ kó mọ̀ yín, níbo ló ti ṣerú ẹ̀? Ẹnu ìmọ̀ ń pa láṣẹ fún ẹ látòní lọ. Mi ìmọ̀ bóyá oní nọ́mbà lórí fóònù àbó òní tó bá wà kó máa delete ẹ̀ mú yín sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mi fẹ́ kí wà á tiẹ̀ ní nǹkan kan jọ ṣe. Ah, ṣe máa sọ bá irú yẹn ṣọ̀rẹ́ kẹ̀? Ó mọ̀ pé image tèmi gan wà stake, orúkọ mi wà nínú tó ń gbé kiri, máa bá irú yẹn ṣọ̀rẹ́.
I understand that.
Ah, better.
Ó máa change and mo fẹ́ kó wá apologize, so máa bá sọ̀rọ̀.
Tókunbọ̀, ṣóògbọ́n tí mo ṣe sọ tán sìn, mo ní mi fẹ́ kí wà á tèèyàn jọ sí oló máa change, ó fẹ́ kó wá apologize, kì í ṣe pé ó máa tún lọ bá sọ̀rọ̀ ni. Ó dáa pé ò lọ́rọ̀ gbọ́n. Mo ní mi fẹ́ rí wà á tiẹ̀ mọ́.
Okay, Daddy. Okay, sir.
Final ni mo sọ yẹn o.
I've heard you, sir.
Oh, thank you.
Mo ti gbọ́, sir.
Oh, better.
Mi ní pẹ́.
Oh, better.
Mo ti ń lọ.
Oh, better.
Daddy.
Ah! Ìgbà mi, Ọlọ́run ló mà bá mi mú ọmọ yìí lóhùn jáde kẹ̀. Ìwọ ọmọ rí bá mi rí. Ìwọ tó rẹ́ni bí ẹ sí ọmọ tí ò rẹ́ni bí òun. Ẹ jọra yín náà.
Ohun tí n bá fẹ́ ní ẹ bá ń
Ẹ bá mi ṣe bí wọ́n ni mò ń bá sọ̀rọ̀.
Àlàyé, kí ló kan tèmi pẹ̀lú pé bàbá ẹ̀ ní chairman? Kí ni tèmi pẹ̀lú gbogbo yẹn? Ah ah. Èèyàn tèmi lèmi wá lọ, ṣé mi mọ bàbá ẹ̀ rí pé bàbá ẹ̀ chairman ni?
Ẹ ṣe mo mọ̀ pé inú ló ṣì ń bí ẹ. Bọ̀ kíní kan mo kàn fẹ́ kó mọ̀ wípé bó ṣe fọ́gò yẹn tó ń fi go threatening wọn. Tó bá possible pé lọ ṣe mistake, ó lọ fi gún wọn, kí la fẹ́ máa sọ?
Pẹ̀pẹ̀rẹ̀ ń pẹ́ nìyẹn. Àbẹ́ òun pẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
What does that mean?
Kí ni ó ń pẹ́?
Ó pẹ́ pé ogún pop sí mi. Àbó ti gbà wípé daddy mi daddy ẹ̀.
Àlàyé, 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 bọ́lẹ̀ ń bẹ̀ jẹ́. Daddy ẹ̀ daddy mi báwo? Daddy ẹ̀ daddy mi báwo? Ṣé bàbá tiẹ̀ ń jẹ gbó ni? Báwo ló ṣe papọ̀ mọ́ra? Ọ̀gbẹ́ni bọ́lẹ̀ ń bẹ̀. Àbẹ́ ẹ̀ báwo?
Ṣe èrè mi mọ ìwà tí mo ti sọ fún ẹ wípé gbogbo wa tó ń wù yìí, mo fẹ́ kó stop. And I remembered that o sọ wípé o máa stop. Mi wá máa reason tó tún fi ń ṣe bó ṣe ń ṣe yìí. Ní tí mo kàn fẹ́ kó yé ẹ ni pé ní tó ṣe tó bá yá mi ní báyìí sọ̀rọ̀ kan pa ẹ̀ mọ́ o. Because mi pé èpo gé kàbámọ̀ jẹ lórí ẹ̀. Yeah, what you doing is not right. It's not normal.
Mi fọ́ o, mi máa fọ́ kẹ́ ẹ, mi máa fọ́ kẹ́ ẹ, wá gbà mí lọ́wọ́ dọ̀dọ̀ yọ̀ tẹ́mi manage. Àlàyé, mi ìfẹ́ bọ́lẹ̀ ń bẹ̀ ẹ́. Nítorí pé máa ń bá mi sọ̀rọ̀, máa ń wọ̀ mí lórí. O ti wá rò pé o lè wá síbí wá máa sọ fẹ́mi bẹ́mi ṣe máa ṣèjọba tèmi. O lè kọ́ èmi bẹ́mi ṣe máa ṣèjọba mi. Ó ti yẹ ọ́fíìsì tèmi ní bí. Èmi ní ní bí. Ìwọ kọ́ ló ní. Ẹ kọ́ máa yí ẹ o.
Ẹ̀rẹ́ bá mi, èmi Tòkunbọ̀ ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. And look here, èmi Tòkunbọ̀ ni mo wà wájú ẹ o. And níṣojú àwọn ọmọ ẹ, ẹ ṣe ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣó ti gbàgbé ni?
Gbàgbé kí ni?
Ṣe eléyìí máa jẹ́ last time that I will talk to you lórí issue yìí. Tí o bá change way ẹ, kó stop, ó máa pẹ́ kó tó yẹ. But time tó bá máa yẹ yẹn, ah, ó máa ti lose tó pọ̀ o.
Àlàyé, àlàyé, ah, àlàyé, wọn wà sọ yẹn fẹ́mi sẹ́. Ah, èwo ni o wá síbi ọkàn wá Ọkàn wá lẹ́ṣọ̀ èmi lójú àwọn ọmọ mi. Ọ̀gbẹ́ni dìde sẹ́ẹ̀. Ah, dìde. Ó dà mí ìfẹ́ rí ẹ ń bí mọ́, ó dà má wá síbi. Ṣó tán? Má wá síbí mọ́ jọ. Ah, ó kàn lè wá síbí kó má máa halẹ̀ mẹ́mi. Aláyé ta ni ẹ gan-an? Ah ah ah, ire.
Mama.
Ire.
Mama, it's not fọ́ fàlàyé ìṣá.
Ah.
Bọ́lẹ̀ bẹ́ẹ̀, ṣé o mọ̀ pé yèmí ti ṣubú lùfẹ́ ni? Wọ́n dẹ̀ máa ń sọ pé bóyá wà yẹn ọ̀rọ̀ ọ̀fẹ́ bí àdánwò ló ṣe rí. Ah! Tó yẹ kẹ́ jẹ́ kí n wọnú ẹ̀ kí n gbá ọkàn ẹ̀.
Tó bá lọ gún yà lọ́kàn, ọkàn yà gbogbo ló fẹ́ gún yẹn.
Ah, mi ṣubú. Mi ṣubú bàbá yìí kọ́. Ah ah.
Ṣubú kí ni ẹ̀ tí wọ́n á ó dẹ̀ wá fẹ́ máa wá ìwà. Àbójú ẹ̀jẹ̀ nísìn ló ń ṣe lè.
Nǹkan tẹ̀ ń sọ nísìnyí pé ó possible kẹ́ disown wa.
Òun ló possible jù. It's as easy as anything.
Ẹ máa disown àwa ọmọ yín méjèèjì nítorí tout yẹn.
Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́?
Daddy.
Ẹ̀yin ò ṣe máa ẹ máa fara yín balẹ̀ kẹ́ máa wòran. Tí ọmọdé bá ń gégi nínú igbó, àwọn àgbà máa sọ fún ẹ pé ibi tó lè wò sí rèé. Ọmọ tí ń bá bá sọ̀rọ̀, tí ń bá sọ pé báyìí ni mo fẹ́, mo fẹ́ kọ́ ọmọ yẹn bá mi fẹ́ nǹkan tí mo fẹ́ yẹn. Is it that good or bad? Oh yes.
Ah, Daddy.
Keep quiet. Is it that good or bad? Wàá máa wò pé yẹ kí n ṣe pé o lè gba ìmọ̀, o lè gbà mí nímọ̀ràn, o lè gbà mí nímọ̀ràn. But tèmi bá ń bá ọmọ tí mo bí sọ̀rọ̀ tí ò bá gbọ́ nǹkan tí mo ń bá sọ, kò ná mi ní anything. In fact, ìyá yín ni màá kọ́kọ́ pè pé jọ̀ọ́ má bínú tó lọ lọ́hùn. Àwọn ọmọdé wọ̀nyí, ta ló ní wọ́n? Yeah.
But Daddy, Daddy, ẹ ní sùúrù sá o. There's something I don't understand. I mean, there's something about this girl. A ní ọmọ yìí ó ń bà yín lórúkọ jẹ́.
Exactly.
Ó affect reputation yín. Ẹ máa wà ní political gathering. Ọmọ yìí máa wá insult yín, ó máa wá embarrass yín, ó kàn create nuisance káàkiri ní unnecessary drama ló put into your life.
And Daddy is not doing anything about it.
Point of correction, she has never done that.
Ah.
My dear, she has never in her life disgraced me or disrespect me. Ohun tí ò yé yín, ó pọ̀ ju nǹkan tó yé yín lọ. Ọ̀nà ló jìn o. Ẹ̀rù tẹ̀ ń wò yẹn ò ní bàbá. Mi mọ ibi tí ẹ̀yin méjèèjì yìí tẹ́ lè wà lọ́la àbí lọ́túnla àbí lọ́jọ́ míì tí mi bá sí ńbẹ̀, mi mẹ́ tó máa ṣe dáadáa fún yín o. Ìwà tá a bá hù sọmọ lọ́mọ lénìí, ẹ̀san ẹ̀ la máa kó lọ́la. Tí n bá ṣe aburú fún ọmọ lọ́mọ, ibikíbi tẹ́ bá dé, the same thing will continue to happen to you. Tí n bá ṣe dáadáa, dáadáa yẹn máa máa bá yẹn anywhere you are. Mo rò pé nǹkan tí mo sọ yìí. Now, ṣàwárí nǹkan tí mo fẹ́ sọ fún yín. Láti èní yìí lọ, láti èní lọ ni mo sọ. Whatever tó kì í lè ṣe lórí lady yẹn, don't ever question me on it. Ohun tí mo sọ fún yín rèé, ẹ dì mú bẹ́ẹ̀. Have a lovely day. Màá rí tí bá dé lálẹ́.
Mo ní bójú bá farabalẹ̀ àrímú.
See, I feel that is something Daddy is not telling us about that girl.
Ẹni
That is something hidden about that girl tí Daddy ò sọ fún wa.
What's going on?
I don't understand.
Ah, eléyìí ò kì í ṣojú lásán.
Imagine Daddy sọ pé àwọn máa disown àwa for that tout.
What's going on? We need to.
It's fine. It's fine.
What do we need to do?
Jẹ́ n gba atẹ́gùn.
Bí n bá ń pé iná ń jó lórí omi, ẹ pé kí.
Ó lè padà, let's go there. Ọ̀ dàbọ̀ ìyá tiwa.
Iye lọ́sọ̀ọ̀sẹ̀ àwọn tó ń sọ tọ̀tọ̀tọ̀ ọtọ́ bí ewó ó yẹ kó ya wèrè ò lájú ẹ̀ àbí.
Ọ̀gbẹ́ni ṣíkẹ́tì àwọlé ṣòfò ni.
Ọ̀gbẹ́ni ṣílẹ̀kùn.
Ọ̀gbẹ́ni ṣílẹ̀kùn.
Wá sórí ẹ̀ yìí ni.
Orí ọtẹ máa ń pọ̀ o, wá wá wá, tẹ́ pọ̀ o, tẹ́ pọ̀ o,
Ló gbé fìlà tí ò sáìsì ẹ̀, ó gbé fìlà lé e lórí.
Tó gbádùn.
Fìlà dóló.
Àbúrò ìṣá.
Àbúrò aṣọwọ́ lọ létí.
Aláìwá tó gbẹ left àjẹgbọ́ ní kó lọ́rùn ẹ̀ ní ṣé ojú àwọn tó bá sọ̀rọ̀ ni.
Wá àlàyé tó máa pé mo ti kìlọ̀ fún ẹ gidi gan. Bàbá gan ti sọ fún ẹ pé tèmi bá ti wá sínú ilé yìí kó má máa jẹ mí lọ́wọ́ wò. Tó máa pé wọ́n ti kìlọ̀ fún ẹ wò, jẹ́ kí orí ẹ kó pé o. Àbí kí sáré ṣe kinní yẹn fún ọ̀bọ yìí.
Àwa bí.
Ṣó o dẹ̀ ní kúre. O ní kúre ṣá.
Ó ti gbẹnu dákẹ́ náà.
Ọ̀gbẹ́ni, ṣé wọ́n gbá màmá ṣaláṣà ẹ̀ lé?
Ó yà mí lẹ́rù o.
Wọ́n ní kó má máa yẹ̀ wá lọ́wọ́ wò tá bá ti dé ní. Ṣọ́ọ̀kù fẹ́ pè léyìí ni.
Ọlọ́run.
Màmá mi máa ṣọwọ́ létí àlàyé yẹn mi ò gbọ́ o.
Má ṣe kinní yẹn fún, má ṣe.
Ó ti ń yọ̀ jù ni o, ká ní pé mo ti gbá lẹ́ẹ̀mejì mẹ́ta gan ni. Wọ́n fẹ́ gbé lọ́kàn gbà lọ́kàn lásán kan bí ẹ wọ́.
Ok.
Ẹ ṣe tí ò dáa fún wèrè màmá, ẹ̀yin lè fún bàbá ìyá ẹ jẹ.
Ó yá ìwọ, ó yá mú mọ́lẹ̀. Tẹ́ṣíṣí bá wọlé ẹ̀wọ̀n dànù. Ó yá ẹ̀yin ọmọ róòmì.
Ó yá nà.
Ẹ já lọ.
Jọ̀wọ́, let's go there.
Ilé bàbá bá yá.
Ìkọ́ kì í kọ́ bá dá. Kò kọ́ lè dé lẹ́sẹ̀. Àyùbọ̀ àyùbọ̀ lọ́wọ́ lọ sẹ́ẹ̀dù ọmọ ìyá mi ẹ̀ máa lọ ẹ̀ máa bọ̀ ẹ́. Kí ni máa jáde sẹ́, let's go there.
Ẹni ṣo.
Ọ̀ tó bẹ́ẹ̀ sẹ̀, àbí ìyàwó ń bẹ́ẹ̀ ní sẹ̀. Ajé sẹ̀, Ọlọ́run gbọ́ sẹ̀.
Wọlé.
What are you doing here? So if I jẹ́ office honourable, tẹkọ̀ lè máa wá tẹ́lẹ̀ bá ṣe é ní àbóṣe wòyìn. Tẹ bá fẹ́ rí wọn, ẹ pé honourable, ẹ ní láti wá wọn wálé.
Ọ̀gbẹ́ni máa fi jò, ọ̀rẹ́ pé ìyá ẹ̀ ń bẹ́ àbí. Ibi tó bá fún ẹni mọ́rò wá fèdè àtúrí. Ṣé àwọn sọ fún pé
Hey, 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 south, south, hey. Ibi ò kì í ṣe secretary àti máa ń pariwo náà. Kí ló tẹ̀ ń pariwo nínú estate? Are you okay? Kí gbogbo kéde? Ẹ jáde jáde.
Ọ̀gbẹ́ni apáyé máa ṣe bẹ́ẹ̀ máa wọ bá sọ̀lẹ̀. Ṣe mí o, máa wọnú ẹ̀ máa jáde ń ṣe mi ò gbọ́n kankan.
Ee, ṣe lè jáde. Please go out, jọ.
Ẹgbẹ́ tí ẹ lé wọn jáde jáde.
Lọ́wọ́ ẹgbẹ́ mi sọ ti máa wọnú ẹ̀ sí.
Hello, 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 hello. What happened? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? What's going on? Kí ló ṣẹlẹ̀
Ẹ bàbá tí wa, ó ẹ náà bàbá. Ó yá bàbá o.
Daddy, can you imagine? Kí ni audacity táwọn rí fra fún yín tó fi wọlé látọ́ wá ń pariwo?
Excuse me. You don't need to abuse anybody, okay? That's all right, yeah.
Èmi ò gbọ́ English o, but mo gbọ́ eléyìí tó ń pè mí ní riff, ó tún pè mí ní raf.
That is what you are.
Ah, ojú yín ni Ọlọ́run. Tí mi ò bá tíjú yín, màá ní káwọn ọmọ mi sáré ṣe kinní yẹn fún Ọlọ́run. Màá fi ẹ̀ṣẹ̀ ba ojú ẹ̀ jẹ́, ṣé mi lè bẹ́ sí ṣá. Ah, àlàyé ẹ̀ sọ kó má máa ṣe yánmayànmá o wá. Ṣó ya wèrè ni àbólórí búkú lélẹ̀ ṣá. Bá mi ẹ má bínú jàre, eléyìí má kàn má.
Ọlọ́run ó fún wa pa ọ̀sẹ̀. Bàbá mi lè fún wa pa ọ̀sẹ̀.
It's all right, it's all right, it's all right, it's all right, it's all right. So very minute.
Bàá mi máa béèrè pé kí lèmi fẹ́. Ah, ẹ ti rí mi, ah, ó yẹ kẹ́ ti mọ̀ ń pé òkè àti ilẹ̀. Ọlọ́run! Òkè àti ilẹ̀. Ẹ̀ ọ̀nà bẹ̀yẹ ni ó yá bàá mi ẹ ṣíwájú. Ẹ wo, ẹ jókòó, ilé nílé yín, ẹ ṣe bó ṣe wù yín, ẹ mú anything. Ilé ilẹ̀ wà Ọlọ́run. Ọlọ́run. Wo ìwọ ṣe bí onílé, ṣe bí onílé, ṣe bí onílé, ó ti yẹ.
Excuse me.
Ọ̀gbẹ́ni pupa sáfà àwọn èèyàn mi jọ olóṣù bóyá ẹ ṣe ń dán. Ọ̀gbẹ́ni kúrò lọ́nà fẹ́mi o. Olóṣù lọ́nà.
That's all right.
Please, you guys, ẹ first
Ọ̀gbẹ́ni.
What nonsense.
Get out of my father's house.
Fèsì eléyìí, kí ló ṣe ẹ́? Ó lè ṣe bẹ́ẹ̀ sí i.
Ẹlọgbọ́n tí wà ọ̀gbẹ́ni, ẹlọgbọ́n tí wà, ẹlọgbọ́n tí wà,
Àwọn àbí wa jà.
Bímbá rí iná jó.
Ọlọ́yìn mi ò lè ní handwriting. Ọlọ́pàá ó fi jó lè jẹ méjì àbí mẹ́ta o.
100 tó bá kú tó máa wọlé.
Wọ́n ṣọ̀ mí lẹ́kọ̀ọ́ lọ. Ọlọ́wọ́ ò lè jẹ méjì. Wọ́n wà fún ọlọ́pàá ní.
Yeah.
Iṣẹ́ tẹ́rí ẹ kì í dédé ṣẹ́. Ó lè mọ̀ọ́rù yín lójú. Ṣùgbọ́n tèmi yé mi. Ó yé mi, ó yé mi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò wá láyé. Ah, ewé tó ń bẹ lára ọṣẹ la fi ń bọ̀wọ̀ kànìkànìn o. Ah, àwọn máa ń tọ́jú mi mọ́lẹ̀ gidi, èmi ò ráyè o. Wọ́n lè máa tọ́jú mi mọ́lẹ̀ gbogbo ìgbà, kí ló fẹ́ fòṣì? Èmi á fi wọ́n pa yín lẹ́kún o, á pa wọ́n dànù sí i.
Kí ni wọ́n tún ṣe fún ẹ? Kí ló dé? Kí ni wọ́n ṣe?
A máa jẹ̀ mí lọ́wọ́ wò, wọ́n máa jẹ̀ mí lọ́wọ́ wò, a máa sọ fẹ́mi pé kí lèmi ṣe, kí lèmi wá. Kò yé mi, ẹ bẹ́ mi kìlọ̀ fún wọn o.
It's all right. Ire. Ire.
Ẹ wò, ẹ má máa pe ire. Ah, ẹ má pe ire. Ah, Gẹ́lì lórúkọ ẹ, sọ pé Gẹ́lì.
It's all right, it's all right, it's all right. Mo ti gbọ́. Mo ti gbọ́. Ṣé kò jù báyẹn lọ?
Ṣé ti rí ọmọ yín ọkùnrin yẹn? Ẹ fẹ́ kí n bá yín kọlà fún àbí? Tí bá ṣe kinní yẹn fún, ó máa fẹ́ tí yín gidi gan. Ọlọ́run gbọ́.
Ó nídìí gbogbo yẹn náà, ó nídìí ẹ. Ó nídìí ẹ. O fẹ́ rí mi, o rí mi ní time tó wùn ẹ́. Má má ẹ gbogbo nǹkan tó bá sọ pẹ̀lú ẹ. Má bá wọn sọ̀rọ̀.
Ó bẹ́tà o. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Ẹ máa bẹ́ẹ̀ mi ò bẹ̀rù ìjọba. Ìjọba lèmi fún ara mi. Ìjọba ò lè mú ìjọba. Wọ́n bá gbé mi lẹ́nu, wọ́n máa gbé mi jù lẹ́ lọ́jọ́ kejì ni. Kò sí ní tó fẹ́ ṣe fẹ́mi. Ṣó ti yé yín? Wọ́n ṣe wà yẹn, ọlá yín, òun ni wọ́n jẹ. Tó bá ṣọlá yín ni màá ti pa gbogbo wọn dànù. Ẹ wo ilé ego ilé yìí, ṣe mọ̀ pé ó pẹ́ kó tó kọ tán. Èyí á wó dànù láàrin ìṣẹ́jú 10, máa fọ́ gbogbo wèrè tó wà nú ẹ̀. Ah, mi ò ráyè o.
Ó dá, má bínú. Ṣe ti wọ́?
Ọ̀rọ̀ tútù tẹ máa máa sọ fún yàn náà nìyẹn. Èwo ni má bínú, má má bínú, má
bá ẹ mú Ṣé kí n sọ pé kò bínú ni? Mi ṣáà ní sọ pé kò bínú. Gbogbo ìwà tó bí ó ń ṣọkùnrin náà, obìnrin ní ẹ. Ṣé wọ́n gbọ́dọ̀ máa bẹ́ nídìí ìjọ̀gbọ̀n all the time ni?
Ẹ wò wá láyé, ah, má preach fẹ́mi jàre. Ah, ó yẹ dá mi lóhùn. Ah, ẹ fún mi lókè àtìlẹ̀, jẹ́ kí n máa bá tèmi lọ.
Kí ló fẹ́ sìn? Kí ló fẹ́?
Òkè àtìlẹ̀ ní kẹfẹ́ mi.
Ó ní ìdíwọ́ àbí?
Ah, ní ìdòwò àbí? Mo ní ìdòwò. Àdìgẹ́ fẹ́ mi ní ti bí ẹ jẹ́ kí n bá tèmi lọ.
Bí èlò ló wá nílùú ẹ?
Ẹ fún mi 2 meter, 2 meter wà òkè.
2 meter, wọ́n sọ̀rọ̀ 2 million yẹn o.
Àlàyé, 2 meter làwa ń pè. Èmi ò mọ̀ tẹ́yìn ń pè.
Ẹ bọ́, báwo ni mo yẹ fẹ́ kó ₦2 million sílé? Báwo mi ò lè rí yẹn bí báyìí náà.
Bàbá, ẹ stop ẹ̀ náà. Ẹ stop ẹ̀ náà. Èmi àti yín mọ̀ pé kí n gbowó lọ báǹkì náà. Ah ah. Àpò ṣaka ẹ fi ń gbé sínú ilé ẹgbẹ́ kan fẹ́mi kémi máa lọ tè.
Ìyẹn tásìkò òṣèlú nìyẹn. Mi lè gbérò sílé time báyìí.
Àlàyé.
Ok, ṣé kí n ṣe transfer fún ẹ?
Èmi transfer. Èmi transfer. Kémi lọ tò sí báǹkì, èmi ò lè lọ tò sí, èmi ò ráyè. Ah, fóònù tèmi máa ń kú, èmi ò ń ṣáàjì fóònù.
Ok, jẹ́ ká ṣe báyìí. Màá lọ wọnú mọ́tò sí nǹkan tó bá bá ń bẹ̀ ní bóyá màá padà wá gba ìtókù lọ́la ni.
Àlàyé, kò lè wọ́ọ̀kì o. Ẹ jẹ́ kán wò dáadáa, owó wà bẹ́ẹ̀. Fún èmi lówó. Ah, ẹ dáhùn, àwọn ọmọ mi dúró dè mí sálẹ̀.
Ọ̀yá, níṣó.
Kí ni ìṣó? A tún máa padà sísàlẹ̀ ni.
Níṣó náà. Ah, ṣé bí ni mọ́tò wà ní? Mọ́tò sáà lókè ń bí.
Ẹ wọ yàrá kẹ fún èmi lówó. Ah, èwo ni tún máa padà lọ sísàlẹ̀? Ah, àlàyé, ah, ẹ máa dè mí láàmú mi láìkí ẹ o. Ah, ah, èwo ni? Ẹ máa fẹ́ fún yàn pẹ̀ tí máa ní ṣẹ́ fẹ́ máa ní mí lára ni? Ṣẹ́ fẹ́ máa ní mí lára ni? Ah, Ẹ ṣọ́ra yín o.
It's alright, it's alright.
Ẹ máa fẹ́ fún yàn ní nǹkan, ẹ máa tún máa dàyàn láàmú. Kí ni gan-an?
It's okay.
Ṣé kí n bọ́ síwájú?
Jẹ́ kí ògo rẹ̀ ṣẹlẹ̀ sẹ́ nínú ayé mi bàbá. Gbogbo tí n bá dáwọ́lé kó yọrí sí rere bàbá o. Ogun àkọ́bà bàbá kó má ṣe jẹ́ bàbá o. Gbogbo ẹ̀ ń gbọ́ mi ni àbóńdẹ̀ wo mi ní Àyìndé. Mo ní kárí náà kárí lò kára jẹjẹ. Kárí bá ti ṣe o Àyìndé o. Ká má ṣe ṣàìsẹ́ o. Ẹni tó lálàáfíà láàyè. Mo mọ tọ́ o.
What's up?
Èèyàn tó lálàáfíà láàyè o. Èèyàn tó lálàáfíà láàyè Kò mọ tọ́lọ́run fóun Àyìndé.
Manager call. Okay, you can give me my plan.
Ìdájọ́ ọlọ́wọ́n bá tó rẹ̀ dàgbà. Ó mọ bí tí mò ń lọ Àyìndé. Because ọ̀tọ̀ọ̀tọ̀ ní sẹ́tà gbẹ́rọ́ ní kálukú ọmọ wọn jẹ́ wáyé.
Okay,
Oníṣẹ́ lọ́rẹ̀ mi sì ni kò ní jẹ́ fún tèmi.
Àlàyé aláyé mi ó ga o. Kí ló ṣẹlẹ̀? Ọmọ olómi, ó yá pa mísíkì yẹn. Àlàyé ó láyà gan-an o. Kí ló ṣẹlẹ̀? Ó láyà o, ó gbóbìnrin wá sábẹ́ tẹ̀ mí. Ṣébi tó máa ń gbé mi wá ló yẹ kó gbóbìnrin wá? Tí mi bá tiẹ̀ fẹ́ mọ́ ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀? Ó gbóbìnrin wá síbi tó máa ń gbé mi wá, ṣé wọ́n fẹ́ tójú mi mọ́lẹ̀ ni? Ó gbégbére eléyìí wá síbi.
Ṣé ẹ bá mi ní torí títí àwa bí wọ́n á ṣe fàájì bí. I don't even know bóyá wà ń bẹ̀ ní ti ẹ̀rẹ́ tó jọ ń bẹ̀. Ṣé you understand? And never in your life don't call her that again.
Ẹ gbà mí kẹ̀, sórí mi wà lọ́rùn mi ṣá.
Fún mi ní rice.
Wọ́n àlàyé sọ̀kọ̀ ẹ̀. Kí ló ṣe? Fáṣọ̀ wà ní ìyá bẹ̀. Ó yà pẹ̀lẹ́ tó.
Ó dàbí tún pè ṣá, egbére.
Mo máa tó lè mo sọ fún ẹ, o kì í ṣe.
Ó yá wà pẹ̀lẹ́ tó ẹ̀ fẹ́ mọ̀ kọ́ tó fi ṣẹlẹ̀ sí.
Iye mi.
Ìyá bẹ̀ wá ọ̀gá tèmi, ìmáàmù tèmi náà kírun lẹ́yìn ẹ̀. Ó yà pẹ̀lẹ́ tó ẹ̀.
Ó dàbí tún pè ẹsẹ̀, egbére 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 ní ẹsẹ̀.
Sórí mo mọ̀ pé kò sí nǹkan tó ń wá ju wàhálà lọ. I'm not ready for that. Okay, èmi àti ọjọ́ ní nǹkan ṣe papọ̀ mọ́. Ìyẹn ò ní kó wá máa insult tó wà lórí ìjókòó yìí. But I don't want your problem. Láti ìgbà tí èmi àti ẹ̀ ta ti depart, tó ní kálukú ti kó ẹ̀kọ́ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, wá rí pé mi ta sí ẹ mọ́, mi mọ̀ bóyá o ṣe ń gbélé ayé.
Èmi ló bá wí.
Ó sì ń jẹrẹ.
Èmi ló bá wí.
Gbogbo àpárẹ́
Ah! Ah! Ẹ ṣe wèrè fún sẹ́. Ẹ ṣe wèrè fún sẹ́. Ẹ fojú ìyá ẹ̀jẹ̀ sẹ́. Wo ẹ wẹ́lẹ́ ìbò yẹn sọ̀rọ̀ sí mi. Wá! Wá! Ẹ wo ẹ fojú ẹ̀jẹ̀ sẹ́. Ẹ fojú ìyá ẹ̀jẹ̀. Àní ẹ. Eléyìí jẹ́jẹ́ mi. Eléyìí jẹ́jẹ́ mi. Eléyìí jẹ́jẹ́ mi ṣá. Ah! Ah! Ẹ gbà mí o.
So ìwọ ni gang leader àwọn tó ń da àdúgbò láàmú àbí? Bẹ́ẹ̀ ìjọba sì ń gbìyànjú, wọ́n sa gbogbo agbára wọn láti fọ̀ ìlú yìí mọ́. Àmọ́ ìwọ ò sọ̀rọ̀ àìdí kàńdánù rẹ̀ sí, ò jẹ́ kí ìlàkàkà wọn ò jẹ́ kó yọ, òun da gbogbo olúrú kiri àdúgbò. Àmọ́ wá gbọ́ o, mo wà very sure pé ibi tí o wà yìí, ibẹ̀ ló máa gbàdélé ẹjọ́. Mo dẹ̀ mọ̀ pé yẹ kí nìkan báyìí kò lè yẹ ẹ̀wọ̀n ẹ, ó máa ṣẹ̀wọ̀n sáà ni.
Ẹ play, ẹ play ọ̀gbẹ́ni. Ah, èmi ò mọ̀ pé mo ọ̀rọ̀ sọ tó báyìí àlàyé. Ah, kí ló ń ṣe police station? Ó yẹ kó ló máa ṣiṣẹ́ níbi tó ti ń kàròyìn. A lè máa ṣàlàyé ṣàlàyé. Èmi àti ẹ ò lẹ́jọ́ kankan rárá. Àwọn ọ̀gá yín tó wà lókè, wọn lèmi fẹ́ bá sọ̀rọ̀, kì í ṣe ìwọ.
Ìyá àwọn ọ̀gá ti tèmi.
Àwọn ọ̀gá ẹ̀.
Lẹ́nu títí wọ́ yìí, ọ̀daràn.
Bí o ṣe ní díẹ̀ wọ̀nyẹn, àjọṣe jẹ́mi àti ẹ̀. Now get up. Dídé jọ.
Ọ̀gbẹ́ni yé pa ọmọ mi jọ̀wọ́, àlàyé tó ń wá ẹ̀mí ni.
Ṣùgbọ́n yẹ kí n change ẹ̀ fún ẹ Dídé.
Change ẹ̀ fún ta ni?
Dídé jọ.
Ọ̀gbẹ́ni mi kan dìde ni o, ohun ẹ̀kọ́ ló gbé mi dìde, ó ti yé ẹ.
Ọ̀daràn. Ojú ẹ̀.
Ti yé ẹ báyìí, ohun ẹ̀kọ́ ló gbé mi.
Bàbá
Wọn náà ṣe bí ọlọ́pàá yìí.
Bàbá yìí kò sọ ẹ̀wọ̀n di family house. Ó ti mọ́ra.
Ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín. Aṣọ ìyẹ́ tọ́lọ́run fi bò yín kò ní yá lágbára Ọlọ́run.
Àmín, honorable.
Mo fẹ́ mo fẹ́ lọ́lọ́run máa bá yín fẹ́, èyí tẹ́ bá fẹ́ lọ́wọ́ alẹ́ jìnnà sí yín. Ṣe rí ipò tẹ́ wà yìí, mọ̀ pé ẹ wà lábẹ́ àwọn kan lénìí. Ipò táwọn yẹn wà yẹn náà máa débẹ̀ lágbára Olódùmarè. Ẹ ṣé gan, mo really appreciate yín. Thanks so much.
Yeah. You are always welcome, honourable.
Thank you.
Ṣe rí gbogbo nǹkan tí mò ń ṣe yìí náà based on bá ṣe jọ jẹ́ síra wa náà And moreover, bẹ́ẹ̀ tún ṣe jọ ní àwùjọ.
I know, I know.
Ẹni tí ó bá rí yín tó lóhùn ọ̀rẹ́ èèyàn, kò ní kọ́lùwà ẹ̀ ò ní rẹ́yìn láéláé. But one thing tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ni pé irú ọmọ yẹn, please, ẹ ní láti really bá sọ̀rọ̀. Obìnrin for that matter. Gbà tí mo tiẹ̀ kọ́kọ́ obìnrin, ọkùnrin la máa ń bá nídìí gbogbo atrocities báyìí, obìnrin ló wá ń pọ́gò ló ń jà bẹ́ẹ̀. Ẹ jọ, ẹ ní láti really bá sọ̀rọ̀. Thank God àwọn tí ó wà involved, àwọn yẹn ní àwọn ò ṣe case mọ́, because irú nǹkan tó ṣe, tó bá tún ṣe irú ẹ̀ tó wọ́n bá gbé dé station, màá make sure pé mo tẹ̀lé dé court báyìí and I will see to the end of it.
Ṣe wọ́n máa ń àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ ẹ̀ pé òfin tiẹ̀ sílẹ̀ gbọ́ tẹ́lẹ̀ lẹ́ni Ọlọ́run ló bá gbọ́. Ibì kan làwọn ọmọ tiwa náà máa wà, àmẹ́ni tó máa ṣàánú wọn. Ọmọ tẹ̀wọ̀n kì í ṣe ní wàhálà tẹ́lẹ̀ o, ó kàn dé change lójijì ni.
Can you imagine?
Mi ò mọ nǹkan tó wrong pẹ̀lú brain ẹ̀ láyé. Àwọn èèyàn lè sọ wọn náà tágò tán bá bá ajá rìn, àwọn náà máa padà jẹ nǹkan tí ajá ń jẹ ni.
Bẹ́ẹ̀ni, wọ́n á lead astray.
But bẹ́ẹ̀ ṣe wí lágbára Ọlọ́run, I will talk to her.
All right, let's do it this way. I will release her to you.
All right.
So,
Thank you very much. Ẹ ṣé.
Sí to yìí pé ẹ release her, but make sure pé mo dé ọ́fíìsì. I want to talk to her.
Ẹ ṣé. Thanks so much.
You are always welcome, sir.
Ó ga ọ, wàlá. Madam àtàwọn ọmọ ńkọ́?
Ẹ wọ́n wà, àwọn tí náà wọ́n gbà.
Adúpẹ́ fọlọ́bàrẹ̀. Báwo tẹ ní sáà tí ìgbà yẹn?
Ah, a wà lẹ́nu ẹ̀rùn, Ọlọ́run ń ṣe é díẹ̀díẹ̀. Ẹ mọ̀ pé 30 days one make one pay ní bàbá. A dẹ̀ gbọ́dọ̀ kọjá àyè wa.
Ok. Ẹ àdébẹ̀. Ẹ gbogbo tó bá kù sí Ọlọ́run àbá yanjú ẹ.
Àmín bàbá.
Ẹni kíákíá lágbára Ọlọ́run.
Àmín bàbá.
Ẹ bá máa máàkì birthday yẹn ọdún tó ń bọ̀. Ibẹ̀ lẹ́tí ń lọ ṣe.
Ní kíni? Ní kíni? Máa rí tàbí bí ẹ̀rí ṣá. 4 o'clock má kó dé ìbàyìí ṣá, ikú wa pa ẹ̀ ní. Bẹ́ẹ̀ ni mo wá ó lè rí ẹ̀ ṣá, ó wá ìmí ṣá. Ó lè wá ìmí ṣá lórí ilẹ̀ tó gbowó lórí ilẹ̀. Ah.
Àlàyé for the fact pé màmá ò sí lé, kò yẹ ká má lè wọ gbòòrò ká wọnú wọn ká ṣe tó dáa tó dáa fún wọn. Ibi báyìí gbẹ jù, ó ti dry jù, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ bàbá.
Ọ̀yá mi.
Bàbá.
Màgbọ̀n ìyá mi ọgbọ́ngọ́ màjá máa sá, màjá máa sá, àfi máa kí lójú ogun. Nítorí ṣe yẹn máa sọ àwọn ìyá wọn, ẹ̀mí ìyá wọn ò gbé. But ẹni tí wọ́n ti complain, àwọn ọmọ olùrànlọ́wọ́ tó ń sá. Tí bá dúró tó wọn pé pé ẹ̀yà, let's go there. Ńlá de rí, let's go there. Olókùúta, let's go there. Ọ̀ bí ìyá wọn rè.
Ọlọ́sẹ̀.
Ah, bọ́.
Èmi ṣe ò pé àwọn boys yẹn tó wà ní base.
Ọmọ.
Ìdán mi.
Hello. Hello.
Ìyàwó dé.
Ẹ̀rí fíìmù.
Ó dé.
Ó dé padà.
Ó lálẹ́.
Ó dé padà.
Ìyàwó dé sẹ̀.
Ó lọ rẹ̀ wí gbúre. Bí gbúre. Égbà.
Ọmọ mi.
Ẹ̀yin náà ló bọ̀. Ọ̀dà mọ̀.
Tíráìlì.
Idán.
Idán mi.
Idán kí idán.
Bàbá Súpé ọlọ́sẹ̀.
Ilé tiwa.
Mami.
Ilé Gbangba.
Ọlọ́run.
Àwọn làwọn ń bẹ.
Ọlọ́run.
Aláwọ̀ àlàyé.
Ọlọ́run sẹ̀.
Ó dé padà.
Ire bá mi ìjayà. Ẹni mọ̀ òkò, ẹni kò mọ̀.
Ẹni lọ́lọ́bọ̀.
Ẹ̀yin tèmi ẹ gbórin ní tọ́ni ẹni tó bá ṣe játijàti.
Ọlọ́run.
Mọ̀nàmọ́ná rátìrátì ẹ̀yin bọ́ì. Ọlọ́run sẹ̀ Ọlọ́run jẹun màmí.
Orí mi rẹ̀ ń bọ̀ sí.
Ọlọ́run sẹ̀.
Orí mi ń tẹ̀lé Orí mi ń wú.
Ọjọ́ sẹ̀. Ọlọ́run.
Ó lọ wú gẹ̀, ó wú gẹ̀. Ó yá fún mi nọ́mbà yẹn. Ẹ̀yin wèrè.
Ọlọ́run.
Ẹ̀yin olórí burúkú. Ẹ tún rò pé mi ò ní dé àbí. Èmi ti sọ fún yín sẹ́. Ìjọba lèmi. Ìjọba ni re. Ta ló fẹ́ mú ìjọba?
Kò sí Kò sí
Ṣé tó fẹ́ mú ìjọba? Ìjọba mi ti dé.
Ọlọ́run.
Kò sẹ́ni tó fẹ́ máa tẹ̀ mí.
Ọ̀gá mi, Ṣé ká má Ọlọ́run.
Ẹ̀yin ọmọ mi. Mi ti dé báyìí o. Ó yẹ ká ṣe kó mọ fún mi. Ẹ ṣe kiri ẹ fún mi.
Màámi, ṣó má fọ màámi Ọlọ́run, ṣé kí n sáré gbé ẹ débẹ̀ nígbà tó lọ yẹn? Ṣé ó dàbí pé mo kú, mo kú látijọ́ ẹni tí mo ṣe gbọ́ pọ́nà sẹ́, wọ́n ti fi màámi lẹ̀, ire wá mi dé tèmi nìkan, mo jí padà ní sẹ́ lẹ́nìí. Ṣé ká má tanra wa, a máa yí pin ni. Ìwọ mo gbé kíní ẹ̀ wá nu mọ́ jẹ́sẹ̀.
Ó ti lọ báyìí, pàtí ti dé nìyẹn. Wọ́n mi pé Ṣakiru, ó ti yẹ. Pé Ṣakiru kó wá ṣe kiri yẹn. Ó ti ní ìkíní yẹn. Ó ti yẹ.
Ládùúgbò yóò lè ní.
Aláyé ìjà lọ sẹ́.
Òde.
Ah! Eh! Ah!
Ó wà, ó wà. Ó wà, àjẹ́. Ó dé padà, ó dé padà, ó dé, ó dé, ó dé.
Ah! Yeah! Eh!
Ọbí rẹ̀ ẹgbẹ́ ládùúgbò ìdí ìbàjẹ́.
Honourable, actually mi ò mọ interest yín lórí ọmọ yìí. Tí n bá dẹ̀ sọ pé mi ò mọ̀ náà, irọ́ ni mò ń pa, because ó pẹ̀lú àwọn ọmọ tẹ́ ń lò. Mi ò wá mọ̀ bóyá òun ló wá ń lead ní ohun tẹ́ ṣe like ẹ̀ bẹ́ẹ̀ yẹ kí n fẹ́ kí nǹkan kan ta lé ọmọ yẹn. Ẹ wo bó ṣe ṣe ọmọ mi. Mo fi ọlọ́pàá mú ẹ, yẹ kó lò 3 hours ní police station, ẹ lọ bí ilẹ̀. Ah, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ṣé òun nìkan ni? Òun nìkan ni tó bá ayé. Honourable, honourable.
Lákọ̀ọ́kọ́, ọmọ tẹ́ ń sọ yìí àti ní àtẹ̀yìn àjọ jókòó ṣèpàdé rí nínú òṣèlú.
Yes, kò ń ṣe ọmọ ẹgbẹ́ wa for real, but ó ń bẹ̀yìn ṣiṣẹ́ direct.
She's not.
Ah.
Yeah. Ṣé o pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè ṣàyè má ní àwọn area brothers, area sisters níbi tẹ́ ń gbé, tẹ́ pé wọ́n á kàn kí ẹ̀yin náà lẹ́ kí wọn. Èmi máa wà tẹ́ kò máa like nínú wọn. Ẹ ṣáà jọ, ẹ má bínú, mo fúnra bá bẹ̀rẹ̀. Ẹ wò ó, ṣé ọmọ ẹni máa burú kalẹ̀ fẹ́ kún pàjẹ́?
Honourable, ẹni ànílé ọmọ burúkú fẹ́kùn pàjẹ́, ṣùgbọ́n ọmọ burúkú ó lè máa pa àwọn ọmọ ọlọ́mọ. Àrò tẹ́ sọ yìí, ó ní weight gan o. So ká ní pé ṣe ló pa ọmọ mi ń sìn, tẹ́ máa sọ fún mi ń sìn ní pé ànílé ọmọ burúkú fẹ́kùn pàjẹ́.
No, kò rí báyẹn. In fact, èmi pẹ̀lú àbúrò mi a ti sọ̀rọ̀. Ó jẹ́ kí n mọ̀ pé mistake ni, kì í ṣe òun gangan ló dojú ìjà kọ. Ṣé mo pé tí èèyàn bá wádìí ọ̀rọ̀ nígbà míì, àwọn ọ̀rọ̀ míì máa tẹ́ pé wàá máa wá pé tó àpọ̀ ọmọ yìí ló jẹ̀bi mi ní débẹ̀. But mo rí pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn is just, ẹ wo ṣáma, ẹ má bínú, èmi pẹ̀lú yín kankan náà.
Ah, no, ó ti yé mi, ó ti yé mi. Even níbi tẹ́ ò sọ dé, ó ti yé mi, mo ti rí nǹkan tẹ́ ń sọ. Thank God pé ọmọ òun náà rèé, ó dẹ̀ ti ń wá òkè, so kò pọ̀ ju eléyìí lọ. Ṣùgbọ́n màá kàn advice yín sir, ẹ ní láti wà very very careful pẹ̀lú ọmọ yẹn, kó má lọ fi tiẹ̀ kó bá ti yín o, kó má lọ jẹ́ pé nǹkan tá ò rò, kó má lọ fi bá ń tá àrò jẹ́ o. Ẹ ṣáà wo ṣàtúnṣe, that's all. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ fún yín. Mo rí pé ṣe lẹ̀ ń ṣe tí ń fọlọ́hún ni, bọ̀ ẹ má ẹ̀ kó wá fi tiẹ̀ kó bá ti yín. Ẹni sọ ẹ ọmọ Yorùbá ni yín. It's okay, it's not sure because tẹ́ni tí n bá ṣẹlẹ̀ máa.
Padà rí ẹ ṣùgbọ́n.
Ọlọ́run fún lálàáfíà.
Màá sọ fún yín pé mo sọ tèmi.
Ẹ bá wọrí.
Èmi ni mo mọ iye tó ti bọ́ lọ́wọ́ mi lórí ọmọ yìí ń sìn. Lẹ́nu ìgbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀.
Agbára Ọlọ́run bá ká yẹn.
Ẹ wọ́n bọ́ yìí ṣọmọ fún mi. Wọ́n wí tán anyway, yes. Sorry, sorry.
Ṣebí mo ti sọ fún yín pé mistake ni. Ọmọ yẹn ò mọ̀ọ́mọ̀, àwọn náà lẹ́la àwọn náà tún sọ bẹ́ẹ̀. Ìgbà tán pè mí, mo explain fún wọn pé ọ̀tọ̀ lé ẹni tó ọmọ yẹn fẹ́ fi ìgò yẹn nà. Bó ṣe wá fi ṣe mistake tó fọ́ ló wá tàbá mi lọ́wọ́.
Okay.
Kò mọ̀ọ́mọ̀.
Mi ò rò pé ó tí wà òkè o. Ìwọ sọ fún mi lóòótọ́, ṣùgbọ́n èmi ò gbà. Èmi mọ̀ pé ọmọ yẹn mọ̀ ṣe ni. In fact, ó fẹ́ ṣe nǹkan tó burú. Ok, jẹ́ ká gbà pé mistake ni according to tó sọ yìí. Tó bá ké bóyá fọ́ ìgbà tó bá pé ojú ẹ ló ta, kí ló rò pé màmá sọ́nsìn?
Kò ní bójú mi, ojú lọ́wọ́.
Ojú lọ́wọ́, ojú lọ́wọ́. Ok, no problem. Mò ń pa láṣẹ fún ẹni o. Mi fẹ́ rí wa àti kẹyìn ní gbogbo. In fact, irú ẹ gan pẹ̀lú irú ipò tèmi wà, irú ọmọ mi tó jẹ́ kò yẹ kó máa rìn pẹ̀lú irú yẹn. Táùtù ni, táùtù ni ọmọ ẹ tó ń kó kí wọn kiri máa gúgbò máa kó bẹ. Kí ni irú ẹ fẹ́ máa ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ fún?
Kò ń ṣe tout, ó ń try láti correct àwọn nǹkan kan, èmi náà dẹ̀ ń correct.
Ọmọ tí mo mọ dáadáa ni. In fact, ìwà yẹn pé bóyá ibi tá a dé, ibi tá a bá dé, àwa náà ń ṣọmọ kékeré olóṣèlú ni. Ó ti yọ̀gò sí mi rí tó fẹ́ gún mi, ó ká mi mọ́. Ṣùgbọ́n gbogbo bí mo yẹn ń pè sínú ló ń ba lára ẹ̀ ń lọlẹ̀. If not, tí bá ti pa mí.
Ẹ bọ mo believe pé ẹ̀yin náà ló ń ṣiṣẹ́ fún mi, àpò ẹ̀yin náà lè ń tọ́ pẹ̀lú àwọn politicians.
Èmi kọ́ ló ń ṣiṣẹ́ fún. Kò ń ṣe card carry member ẹgbẹ́ wa. Ṣùgbọ́n ó ń tẹ̀lé olóṣèlú, ọ̀gá ẹ̀ tó ń tẹ̀lé. Òun ló sọ pé ọ̀n lé ọmọ burúkú fún ẹkùn pàjẹ́ yìí. So ṣé you understand? So mi fẹ́ rí wa àti ẹ̀ mọ́. For life. Mi tiẹ̀ fẹ́. Ẹnu kọ́ kò sí ibi tí wàá tẹ̀ náà tẹ̀ ti jọ fẹ́ pàdé náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. You are now telling me pé mistake ni. Mistake lèèyàn fi ń kú. Mistake lèèyàn fi ń kú. Tó bá fẹ́ lọ yọ orú tèmi lára, ó mọ̀ bóyá ó ti mọ̀ pé ọmọ mi ló jẹ́ ló ṣe ọmọ ẹni tó fẹ́ gún mi. Tí mo bínú, tí mo bínú. Wọ́n ń sọ yẹn, wọ́n ń sọ. No problem. Wọ́n ní kó relax.
Màmá, tí bá ti délé, màá padà wá ra ìtẹ̀sán ẹ̀. Owó tà lọ́ mi ò pé.
Indomie ńkọ́?
Ẹ má wọ̀, tí bá ti dé màá. Ok ma.
Ah ah. Wáyé.
Ẹ̀gbọ́n òpì.
Ọmọ bọ́.
Ah, ojú yín rèé.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ kújọ́ mẹ́ta.
How you dey?
Ah, ó ga o.
Ẹ lọ kú ìpalẹ̀mọ́ election yìí.
Ah, election nìyẹn o, àwa nìyẹn o.
Ẹ̀yin lẹ̀dẹ̀ ń jẹ yọ̀tọ̀ mi yọ̀tọ̀ mi káàkiri.
Ah, kí là ń jẹ?
Wá ọ̀gbẹ́ni Sọ fún olórí ogun o.
Ah, jẹ kọ́kọ́ o.
Tó bá ti gbówó àdúgbò dé, kó kún kárí ni o. Kó má jẹ́ wọn boys mọ́lẹ̀ o. Jẹ́ kó yé wọn o.
Ah, ẹ tẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń lọ báyìí.
Kí ló happen?
Ah, Honorable Mákindé ti gba tíkẹ́ẹ̀tì kúrò lọ́wọ́, ti gbé fẹ́lòmíì.
Irọ́ ni o.
Ah.
Ṣé òun ṣeré ni?
Ah, nǹkan tá à ń gbọ́ nìyẹn o.
Ah! Àwọn politicians ń fọ́ ni o.
Ah, ẹ mọ̀ pé 24 hours is a long time in politics. Anytime ni anything dey change.
Wow.
Ah, bó ṣe ń lọ nìyẹn, ẹ̀gbọ́n.
Ọmọ ẹ honorable yẹn dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ lọ́gán o.
Ẹ wo.
Tó ti empower àwọn boys, gbogbo àwọn ìyálọ́jà ló ti fún. Ah!
Nǹkan tó tún wá ń ṣẹlẹ̀ gangan ni pé inú house yẹn gangan wá lọ́tún tí wá ta tíkẹ́ẹ̀tì yẹn fẹ́ lòmíì.
Irọ́ ni.
Ọ̀, ẹ wo, politics ni now, anything can change o.
Ọmọ bàbá rẹ̀ làwọn people yẹn o.
Ah, ẹ wo bọ́n.
Gbọ́n wo, kò sí wèrè.
Bá ṣe jẹ́ jàre.
Anybody tó bá ń wọ́n gbé wa, wọ́n ṣáà ti gbówó dọ́nà wọn boys kò yẹ káwa ti yọ̀tọ̀ mi.
Kò sí wàhálà, brother mi.
Wá ṣeré náà wọ́n gbọ́.
Ó dàbọ̀.
Wá ṣeré.
Ẹ ṣé gan.
Àìrà lọ́la. Màmí, ẹ jọ̀ọ́, kí ló wà lẹ̀? Kí lẹ lè fún mi jẹ, kí lẹ.
UMP.
Success.
UMP.
Success.
U and M and P.
Success. Gẹ́gẹ́ bí mo ti ṣe ń sọ̀rọ̀ mi lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a mọ̀ pé omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú omi. Mò ń fi dá gbogbo ọmọ ẹgbẹ́ yìí lójú pé ilẹ̀kùn lè tèmi ò ṣí sílẹ̀ fún gbogbo ọmọ ẹgbẹ́ mi. Gbogbo ẹni tó bá ti ṣe nínú wàhálà tá à ń lọ bẹ̀rẹ̀ ṣe ní campaign, ṣe gbogbo ẹ̀ káàkiri, gbogbo alájọ máa jẹ́ báyìí o. Senator tèmi ò sí fún pé ẹ ṣàmọ̀pọ̀fin làwa lọ ṣe l'Ábùjá lọ́hùn, salary là ń gbà. Gbogbo ohun tá a bá ti gbà lọ́hùn, gbogbo ọmọ ẹgbẹ́ yìí ló máa benefit inú ẹ̀ lágbára Ọlọ́run, á dẹ̀ rí bẹ́ẹ̀.
UMP.
Success.
UMP.
Success.
UMP.
Success.
Distinguished senator. Distinguished senator. Ṣé ti yàtọ̀ láàrin ọmọ ọkọ àtọmọ àlè?
Mashallah. Bẹ́ẹ̀ni.
Ẹ rí yàtọ̀ láàrin jàgídíjàgan àtẹni tó níwà rẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbóhùn tí wọ́n sọ. Ta ló sọ eléyìí rí ẹwọ́ ọmọlúwàbí? Wọ́n jẹ́ ká mọ̀ pé gbogbo àwa tá a bá ṣe nídìí pẹpẹ la máa jẹ́ nídìí pẹpẹ. Wọ́n ní kì í ṣe pé bóyá àwọn máa sọ pé kíni kan ò ṣẹ́rí pa bọ́ sínú ayé.
Ẹlẹ́dẹ̀ ẹgbẹ́ ìgbọ̀n òsùn òun ló jẹ́ kí n tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ ká tó tún ìletò tó mú kí yẹn kú oríire ẹgbẹ̀lẹ́. Yes, so owó ẹ̀ máa jẹ́ ní
Ó dé Jagunlabi dé, ẹni tá a fẹ́ lóye ó dé.
Ah, my chairman, woman leader.
Ẹni a fẹ́ dé. President.
Bẹ́ẹ̀ni, wọ́n ti dé.
Wọ́n ti dé.
Woman leader. Ṣé wàá bá kò ní bàjẹ́?
Ẹ káàbọ̀.
Ó jàre, Mr. Dapo. Ẹ dìde.
Mi rò pé o mọ bó ṣe ń lọ, bóyá lo gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀ pé gbogbo nǹkan àwọn àtúntò ti bá gbogbo nǹkan. Seat tèmi wà yìí, seat tèmi ni mo wà lórí ẹ̀ yìí.
I didn't understand you. Yeah, mo nǹkan tó ń sọ òye mi bí ìgbà tí wọ́n fi ẹ̀nà sọ̀rọ̀. Bóyá from the high table I can see somebody tó máa lè expatiate nǹkan tó ń sọ yẹn dáadáa.
Ẹgbẹ́ yìí ti yàtọ̀, wọ́n ti republish ẹgbẹ́ yìí dáadáa. Ẹgbẹ́ yìí ó sì bóyá wọ́n ń ṣe wàhálà níbì kan, wọ́n ń gúngò, wọ́n ń yọ̀bẹ, wọ́n ń ṣe kíní kan. Peace lẹgbẹ́ yìí wà fún.
Anyway, in a nutshell, mo dúpẹ́. Ṣe rí èèyàn kì í kéré nìkan ẹ̀ ṣe bẹ́ẹ̀ agree pẹ̀lú mi?
Yes.
Àwọn ẹgbẹ́ ìṣètò lónìí ní state yìí, mi ṣe ní number one.
Kò sí, nobody can dispute that.
Thank you. N tó ṣẹlẹ̀ rèé, nígbà tí àwa àti àjẹsẹ̀kútì ta jókòó àtàwọn ọmọ ẹgbẹ́, àwọn protest wa lóríṣiríṣi, wọ́n complain pé ẹ̀yin senator pé ẹ máa ń kó àwọn ọmọ ìta kiri, pé ẹgbẹ́ lóòótọ́ àwa náà gbọ́ complain yẹn pẹ̀lú wa rí pé tá a bá ṣọ́ra kí ní ìgbọ́n lè jẹ́ ká lose election yẹn. So you know, àwa decide pé ẹ̀yin máa jókòó, ẹ̀ ní lọ́mọ lóò ẹ̀ yìí jẹ́ ọmọ ẹgbẹ́ yìí o. So honourable tí a fẹ́ lò fún distinguished senator.
My chairman, ní agbára Ọlọ́run, tó bá máa tó ìrọ̀lẹ́ sí ọ̀la, ìbánà mi á wà.
Ẹ lè yọ Yọ̀sọ̀lá nìyẹn lọ yọ. Ẹ lè yọ kí ni? Níbo ló ti máa yọ ilé ìtẹ́ bá yọ máa kú. Ẹ yọ kí ni?
Ẹ lọ jókòó ara yín. Ẹ jókòó.
Ẹ jókòó ara yín jẹ́jà.
Kó pariwo.
Jọ máa má bínú dáre. Ẹ má jẹ́ kí orúkọ tí a jẹ́ tí wọ́n fẹ́ sọ wá má yẹ kó ṣe mọ́ wa lára. Gbogbo allegation tó fi kalẹ̀ yìí, wọ́n kọ́ mọ́tàrin, wọ́n ń gúngò, wọ́n ń ṣe gbá. Tí àwọn náà mọ̀ wípé mi sí level yẹn, gbogbo ìwà yẹn ọwọ́ tiwọn ló wà. Ká dá nǹkan rú, ọwọ́ wọn ló wà. Ìgbésẹ̀ náà ni wọ́n gbé yìí, but election ti súnmọ́. Gbogbo nǹkan tí ẹgbẹ́ bá fẹ́ la máa ṣe. Tá a bá ní pé ká máa drag ẹ lọ́sìn, ó lè result pé ká lose senatorial kìíní yìí, but mi ní jẹ́ kó wáyé, mi ní kó nínú ẹgbẹ́ yìí, àtúnjọ ṣiṣẹ́ ẹgbẹ́ náà lágbára Ọlọ́run.
Ẹ pàtàkó, no, no, no.
So ẹ má bá ẹnikẹ́ni jà. Mo fi Ọlọ́run bá bẹ̀yìn. Ọlọ́run bá ẹ yọ̀ǹda èmi náà.
Ẹ no problem.
No problem.
Ṣé mo ṣe ní ìbẹ̀rẹ̀ lẹ́yìn ẹ̀wọ̀n parí ohun tí mò ń sọ rèé o. Mo lè jẹ́ àfọgbọ́n ṣe kìíní. Ẹ jẹ́ fi ọgbọ́n ṣe.
Kò sí nǹkan kan tá a fẹ́ fọgbọ́n ṣe.
Ẹ máa dálẹ̀, agbára yín ò ní ká o.
Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ mà.
Kò sí nǹkan kan tá a fẹ́ dá sílẹ̀ nígbà tágbára wa ò ní ká. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Gbogbo ẹgbẹ́ lápapọ̀ á ti jìjọ panupọ̀, á dẹ̀ ti take decision.
Ẹ Ọlọ́run wá ní jẹ́ kẹ́ padà di ẹni ẹ̀tẹ́. Ìbẹ̀rẹ̀ lẹ́rí ẹ̀mọ́ tó máa parí ẹ̀.
Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀.
Ẹnu minority ló fọ́ minority ló fọ́.
Èmi ò wá yìí
Kò sí wàhálà kankan rárá rárá.
Àsíbẹ̀.
Rere lójú owó rí, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ìwọ láì ga ju onílé lọ.
Ó dẹ̀ ń ga náà.
Ṣé bó ṣe ń sọ ilé wa ní aṣọ?
Alágídí tálákà.
Yes sir. Lọ́tọ̀ tẹ̀ tí wàá lọ, ẹ jẹ́ ká kú yọ bánà yẹn sí.
Àtẹnujẹ yín pọ̀, ẹ jókòó jàre. Bẹ́ẹ̀ lè yọ kí ni títí yín bẹ̀. Lọ́dún tí wọ́n ṣe rí àtẹnujẹ yín pọ̀.
Penny time tí senator kankan máa fi mú tọ̀dọ̀ wọn ní ẹ̀ ká yìí fi eléyìí lẹ̀.
My chairman, ṣé àwọn yóò mọ̀ sọ fún lánàá gbà tẹ́ ẹ fẹ́ decide pé ká ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí? Wípé nǹkan kékeré báyìí ká wá fi bẹ ẹgbẹ́ jẹ́ ẹni rárá. Òun rèé o.
Owó rẹ o. Ṣé o mọ̀ pé minority Ẹ fi lẹ̀.
Ẹ wò sùúrù wo lẹ́ni ká máa ní.
Dọ́nà, ṣé o fẹ́ ṣé chairman, ṣé o fẹ́ decide fún yín lẹ́gbẹ̀ẹ́ yìí?
Ṣe rí sale yìí máa ní ìyẹn ẹ̀yin minority, majority ló máa ń ní weight. Fine, majority sọ pé wọn ò fẹ́ wọn mọ́, ẹ jẹ́ ká lọ náà níbo tuntun. You can sit down, you can sit down, you can sit down.
My senator. My senator.
Bàbá nìyẹn. Tó wá rí torí mo mọ tẹ́ ẹ lè ṣe, tá a bá fi máa yọ kíní tí ọ̀nàdùn bá ti mú bánà wọn wá, tá a bá fi máa mí ní yọ́lé yín lọ́wọ́ o, máa mú blade dání ni tàbí scissors, máa pieces ẹ̀ so that ẹ nílé rí lò mo mọ tẹ́ lè ṣe, máa pieces ẹ̀, a máa yọ gbogbo ẹ̀, máa gbẹ́ jádànù ni.
My honourable, mo mọ bẹ ṣe máa fi bẹ ṣe wà nísìn, torí kò sẹ́ni tí irú ẹ̀ máa ṣe tí ò ní rò pé ṣé bí ilé ayé ṣe rí náà rèé. Ah, honourable, ṣe rí gbogbo iyì àtàpọ́nlé tán fún yín yẹn, kì í ṣe kó bóyá àfẹ́ ni, torí àǹfààní tán máa rí lára yín òun ni gbogbo gbégẹ̀gẹ̀ gbogbo yìí fún yín ṣe gbogbo ẹ̀ tán ṣe yẹn. Ẹ gbọ́ tí Yorùbá sọ pé ẹsẹ̀ gìrì là ń jọ̀fẹ́, à ń jọ̀fẹ́ kó àwòrán èèyàn kan. Ọ báwọn èèyàn ṣe rí nìyẹn. Èèyàn lẹ́rí yẹn, wọ́n dẹ̀ ti jẹ́ kẹ́ mọ̀ wípé ohun táwọn fẹ́ jẹ tó bá ti tán, tí ò bá ti sí mọ́, ọ ṣàkùṣàkù ló kù lẹ̀. Ọ torí ìdí èyí, my honourable, mi fẹ́ kẹ́ rí o. Ẹ jẹ́ ká gbà pé kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Ẹni tó bá ti lólúwa, ó ti lóhun gbogbo. Mo fẹ́ sọ ìtàn kékeré kan fún yín.
Kí ló dé? Ṣé kò sí? Ọ̀rọ̀ yìí. Kí ló ní jókòó? Kí ló ṣe é? Kí ló ṣẹlẹ̀? Farabalẹ̀ náà, kí ló dé? Ah, kí ló ṣe é? Ẹ ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mo rí nǹkan kan.
Àbúrò, kí ló rí?
Mo rí nǹkan kan sí.
Kí ni?
Ó máa ń kọjá ládùúgbò wa níbí.
Kí ló ṣe?
Táwọn mọ́tò máa ń yà fún.
Ẹ.
Táwọn ọlọ́pàá máa ń tẹ̀lé tó máa ń dùn wá wá wá.
Ṣé ọ̀gbẹ́ni tó ń pè ní àlejò olówó Lágò.
Yàgò? Bẹ́ẹ̀ ẹ yàgò yẹn.
Yàgò. Kí ló ṣe?
Mo rí yàgò tó fẹsẹ̀ rìn.
Jókòó. Torí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, yàgò ó fi dẹni tó ń fẹsẹ̀ rìn. Àlejò olówó o, ẹni tó bá ti yà sí lọ́dọ̀ wojú mi kó lò dáadáa o. Bẹ́ẹ̀ ni ló dẹni tó ń fẹsẹ̀ rìn. Tí ẹ ò ní rí bẹ́ẹ̀, tèmi ò ní rí bẹ́ẹ̀ o. Ilé ayé la rí yẹn o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ rọra sá o.
Ẹ kalẹ̀.
Ẹ rọra sá o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Yes sir.
Mo rí àyè kan tó ṣe kí ní díẹ̀ tó fò ń bí, mo á wò ó bóyá kí n tọrọ àyè lọ́wọ́ yín. Ó lè ṣeé ṣe kí n wá bíi káńtà kan síbẹ̀ ká máa ta àwọn bíi wúròbó, bóyá bíi ọ́ìlì àbí nǹkan kan tí a máa fi rí tọ́rọ́ kọ́bọ̀ kan ni. Ẹ ṣé.
Kò sáyè sá, torí ẹni tó wà ń bẹ̀ yẹn, ó rìnrìn àjò ni, ó máa tó dé. Ó ti dé tán báyìí báyìí.
Ẹ
Ó sì pè mí lẹ́yìn àná pé òun ń bọ̀.
Ẹ wò, ẹ jẹ́ kí èmi sì wà ń bẹ̀ náà fún ọ̀gbà ìgbà díẹ̀. Màá wà ń bẹ̀, màá sì máa fojú wo àyè míì. Tó bá fi máa dé, màá ti rí.
Bàbá mi, àní kò sáyè, kò sáyè.
Ẹ má bínú, èmi ni o. Ìyàgò, ìyàgò ni àbí ó yẹ kẹ́ ẹ ti ìyàgò ni o.
Yàgò, mo mọ̀ yín dáadáa. Yàgò, Bàbá olówó jọ́sí.
Èmi ni.
Ah, ilé ayé lẹ rí yẹn o. Ẹ̀yin kọ́ lẹ̀ ń jẹ́ yàgò, owó ọwọ́ yín ló ń jẹ́ yàgò. Ọwọ́ epo lára yẹn ń bá ní láwọn kì í bá ní látẹ̀jẹ̀. Ọ̀rọ̀ ilé ayé lẹ rí yẹn.
Kó ṣó ti yá tán nìyẹn ni.
Ó lè tán fẹ́yìn, ṣùgbọ́n kò tán fẹ́mi, kò tán fún wọn náà, àbúrò mi. Ilé ayé lẹ rí yẹn o. Tó bá tún wá sọ́dọ̀ yín, ẹ lò dáadáa o.
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀ o.
Ẹ ṣé ìyàwó.
Ọ̀n pẹ́ sẹ́yìn o.
Ẹ ṣé o.
Àrọ́bá bàbá
Ìyá lọ́dọ̀ tiẹ̀ lọ́la, lò ó dáadáa o. Má mú nǹkan mọ́kàn o. Ilé ayé lórí yẹn o. Ọ̀pá ò lọ bí òréré o.
Ẹ ti rí i pé èèyàn nìyẹn bọ̀, ẹ ṣáàgì á máa dúpẹ́. Èmi dẹ̀ mọ̀ yìí pé igi yìí wá ní o, ó máa lọ. Mo dẹ̀ mọ̀ pé ìjọkan ìjọkan, gbogbo ohun tẹ nílẹ̀mí tẹ fẹ́ ṣe ní ti dáadáa, ó máa ṣe é ṣe fún yín. Ojú òde ní tì yín. Ẹ ní rògùn ìjákulẹ̀ o. Àmọ́ ẹ má bínú o, tí n bá béèrè nǹkan kan lọ́wọ́ yín, ṣé ẹ lè ṣàlàyé fún mi sẹ́? Ọmọbìnrin yẹn, báwo ló ṣe jẹ́ sí yín gan?
Mo ní Farabalẹ̀ àrímú. Ẹni à ń gbéyàwó wá bá kò yẹ kó mọ́ garùn.
Ẹ fèsì sá.
Bójú bá farabalẹ̀ àrímú.
Ẹ dáhùn sá. Sá, kò sí reply.
Bí n bá ń pé iná ń jó lórí omi, ẹ pé
Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé kò fẹsẹ̀ méjèèjì jọra wọn?
Ẹ̀yin ò mọ̀ pé bí di pàtàkì kan
Wọ́n wá ẹ ráyè. Ẹ wá dákẹ́. Ẹ wá sọ mí di silence best answer for a fool.
Iṣẹ́ tẹ́rí yẹn kì í dédé ṣe.
Kò sí wàhálà.
Yóò ṣẹlẹ̀ o. Yóò ṣẹlẹ̀ o. Ẹ mọ́ gbọ́ wìrìwìrì. Ẹ ṣá tí wá nǹkan fìdílé. Ẹ wá nǹkan fìdílé. Tòrọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́. Mo ní bójú bá farabalẹ̀ á.
Chairman! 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 Yeah! Chairman! Chairman! I don't know. Ẹ lọ sí mọ́tò. Ẹ kàn wọ́n lọ. Driver! Chairman! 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 Chairman!
Daddy, daddy, kí ló ṣẹlẹ̀? Daddy, what happened?
Chairman!
Hello, Fọlájìmí. Báwo ni? Ẹ́ ha! Ṣé àwọn dókítà tí attend sí wọn ṣá? Ẹ jẹ́ kó máa attend sí wọn, ẹ jẹ́ kó máa attend sí wọn, èmi náà ti ń bọ̀. Ó ní kíni? Daddy kú. Ah! Ah!
Orújú o, ọ̀rọ̀ yìí ó ta kókó. Ọ̀rọ̀ yìí ó ta kókó. Ó ṣe ní kàyéfì. Bí n bá níná jó lórí omi, ẹ pé kí n rè bẹ̀rù ẹ̀ wá. Bí n bá níná jó.
Olórí ẹbí, ẹ ṣe sà, ẹ kú dìde. Ẹ dẹ̀ kú fẹ́ wa. Barrister, ẹ̀yin náà ẹ ṣe, ẹ kú iṣẹ́ takuntakun. Ah, sister, mo kí ẹ̀yin náà, ẹ kú fẹ́. Ẹ kú àdúrótì, ẹ dẹ̀ kú gbogbo ìgbà. Mo lérò pé ìwọ̀nba wa tá jẹ́ ẹbí náà àti wà lórí ìjókòó yìí àpọ̀jù báyìí lọ. So èmi wò pé since tí ọjọ́ ti ń lọ, kí a allow barrister kí wọ́n commence nǹkan tí wọ́n bá wá sí bíbá, àbí báwo?
Ẹ o ṣe gan, o kù làákàyè. Bí o ṣe wò ó, ẹsẹ̀ ti pé, ṣùgbọ́n ó sì lẹ́ni tá à ń retí.
Bẹ́ẹ̀ni.
Àti pé ibi tí báwo? Nígbà tí ò ṣe pé daddy wa bímọ kan síta, ẹbí ìwọ̀nba àwa tán bí náà láti wà lórí ìjókòó yìí, mummy wa náà ò dẹ̀ sí láyé mọ́, so tá a wá ló tún wá kù tá a ti fi pé.
Olórí ẹbí, àjù báyìí náà lọ, ẹ̀yin representative of the family lẹ jókòó yìí, lọ́ọ̀yà rẹ̀, èmi àti sister mi rẹ̀, so kí ló tún kù?
Ṣe fẹ́ gbọ́? Bàbá yín bímọ síta, òun là ń retí.
Ọmọ ọkọ, káàbọ̀ ọkọ.
Aláyé ló dé.
Kí ló ṣẹlẹ̀? Ó rẹ̀ ń fago dà mí láàmú. Ṣé mo mú placenta dání ni? Ah ah. Ó rẹ̀ ń pè mí lọ ń pè mí bọ̀, kí ló dé?
Ibo ló ti já wa? What are you doing here? Kí ló ń ṣe bí?
Kí ló ń ṣe English? Kí ló kàn mí pẹ̀lú?
What an effrontery. Oní God go! Kí ni nǹkan tó wá ṣe mí báyìí gangan gangan náà? Ó bàjẹ́ o.
Ṣé ẹ pè mí wá àtàkì mi bí ni?
Ẹ bá just get out, get out.
Ẹ wo, ẹ ní sùúrù, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù bí tabadé yìí o. Ẹ
fara a máa nù ẹ́.
Sister, ẹ má dá sí, kò lè yé mi.
Ó kẹ́ àtúwá nínú ẹ̀. I'll call the police.
Please do call the police. Ṣé mo rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní kò lè bàtà mo lè ti
mọ̀ rí.
Olúwaṣìndára, bá má pé ọlọ́pàá, kò ní sùúrù, bójú bá balẹ̀ ní arímú. Lọ́ọ̀yà ló wà lórí ìjókòó yìí, ó máa bá wa tàn wọ́n lè sí gbogbo ohun tó ṣòkùnkùn sí yín. Ẹ̀yin ṣàṣẹ báyìí.
Ẹ wò, ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Ọmọ bàbá yín tó bí síta rẹ̀. Ọmọ bàbá yín kò lè sí nǹkan tí nǹkan lè ṣe sí.
Ẹni.
Ẹ wo aláǹtí, ẹ fún wọn lẹ̀. Ẹ̀ẹ́, ó ṣọ́ọ̀kì yín bákan àbí? Bó ṣe máa jẹ́ nìyẹn. Èmi olórí ẹbí yín ni mo wà wájú yín, ó ti yé yín. Ah, torí ẹ̀ lèmi ṣe máa ń gbẹ̀tọ́ tèmi, èmi máa ń gbẹ̀tọ́ mi káàkiri, mo ń gbanú ilé, mo ń gbà lọ́fíìsì, mo ń gbà lọ́wọ́ bàbá yín káàkiri ni. Ṣé ń wá èmi ni?
Bó ṣe rí ló sọ yẹn.
But daddy ò sọ ilé fún wa.
Ṣé mọ̀ pé mo dábọ̀ ọ̀rọ̀ yìí? Mo dábọ̀ ọ̀rọ̀ yìí fún bọ̀dá mi kan tó kú. Mo ní kó sọ fún àwọn ọmọ yìí, wọn kì í ṣọmọdé, wọn ò gbọ́. Ṣé ti ní báyìí, olórí ẹbí?
Òótọ́ ni. Kò ń daddy yín náà láì má sọ fún yín. Ṣùgbọ́n ikú tí kì í jẹ́ ká dágbére fún ni. Kò jẹ́ kọ́kọ́ dágbére fún ìyàwó. Kò jẹ́ kí bàbá dágbére fáwọn ọmọ. Òun ló yọwọ́ bàbá yín láwo. Tọ́rọ̀ fi wá rí bó ṣe rí.
I'm sorry o, ẹ má bínú o. Gbàtẹ́ ọkọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo rò pé bóyá ẹ̀ ń prank wa ni. So ẹ̀ ń sọ ń sìn pé for real, for real, daddy wa lọ bí kíní.
Mo rò pé nǹkan ń ṣe yín. Ṣé ẹ rí ojú ọmọdé lórí wa ni? Abẹ́rò pé àmọ́ nǹkan tá à ń sọ ni. Ẹ́
Okay. The law. Ẹ jẹ́.
Ẹ jókòó. Ah.
Ah, àlàyé mi ò jókòó. Ah, èmi mọ̀ bí ẹ ti fi pin sórí ṣíà fún mi kí n jókòó lè. Mi lè jókòó, máa dúró ni.
It's alright. Ẹ̀yin ẹbí olóògbé, mo kí yín. Gbogbo ẹ̀yin ọmọ olóògbé, mo kí yín bákan náà. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ olóògbé tí a ò gbọdọ̀ yọ kúrò àbí ká fi kún, mo ní ẹ̀rí tí ó ní àrídájú wípé nítòótọ́ olóògbé ló kọ gbogbo ohun tó wà nínú ìwé yìí. So màá fẹ́ kí a farabalẹ̀, gbogbo wa lè fojú rí, kẹ́ lè mọ̀ wípé nítòótọ́ àwọn náà kọ.
Mo kí gbogbo ẹbí Mákindé, ìdílé bàbá àti ìdílé ìyá. Pínpín ogún kò kí ń ṣe pé ó dìgbà tí èèyàn bá wà ní ọjọ́ ogbó. Gẹ́gẹ́ bí ẹni tí ó ní ìgbàgbọ́ nínú Olódùmarè. Ìwé mímọ́ ní ẹ ronú bí ẹni tí ò ní dọ̀la. A lè sọ pé ó máa pẹ́ kó yá. Èèyàn lè sọ pé ó máa yá kó pẹ́ kọ́ni kése. Ọlọ́run jẹ́ ká gùn lẹ́mìí. Bí mo ṣe pín ogún mi ni mò ń ṣàlàyé ẹ̀ fún gbogbo yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹnikẹ́ni, àtàyè lọ́ọ̀yà ni o, àti ìyàwó ni o, àti ẹbí, gbogbo ẹnikẹ́ni tó ń kó lè connect mọ́ ẹbí Mákindé. Ìpín ogún mi rèé o. Ilé mi tó wà ní GRA àti gbogbo mọ́tò tó wà ńbẹ̀ pátápátá pẹ̀lú ilé iṣẹ́ mi kó máa jẹ́ ti Fọlájìmí àti Olúwaṣìndára. Lẹ́ẹ̀kan sí, ilé mi tó wà ní GRA Àti gbogbo mọ́tò tó wà ńbẹ̀ pátápátá àti iléeṣẹ́ mi kó máa jẹ́ ti Fọlájìmí àti Olúwaṣìndára. Gbogbo ogún mi tó kù pátápátá láì ṣe kọ ẹyọ kan. Eré bá mi lónìí o. Mo mọ̀ pé gbogbo ẹni tí ọ̀rọ̀ yìí bá kàn, ìyàlẹ́nu ló máa jẹ́ fún yín. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o. Gbogbo ọ̀rọ̀ tí mo kó jọ lénìí, ìyá tó bí ire bá mi ní Ọlọ́run bá fi ṣe sábàbí. Ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan sí. Ìyá tó bí ire bá mi ní Ọlọ́run fi ṣe sábàbí gbogbo ọrọ̀ àti ogún mi pátápátá.
Gbogbo nǹkan tó ń sọ ń ta ẹ̀ kò yé mi rárá, jẹ́ kó yé mi.
A máa ti bọ́ sínú ọ̀la. Contract a máa ti ní láti jọ́ máa ti award ẹ̀ fún mi. Wọ́n jẹ́ award contract lásán pẹ̀lú credit alert ni. 150 million. Mo ní credit ẹgbẹ́ mi gan wà surprise. Ah, kí ló wá máa ṣe? Wọ́n ṣe o. Ìgbà ṣé náà ò dùn ni.
Inú mi dùn, inú mi dùn sí i.
Ẹ bó ṣe ń ṣe yìí kò yé mo yẹ ní ẹ yàtọ̀ bákan.
Ṣùgbọ́n káwọn Yorùbá máa sọ pé kò sí bí a ṣe máa fi owó ra òyì tí ò ní kọ́ wa.
Bíi ti báwo?
Bíi ti báwo. Ṣó ti rí nígbà tí situation wa rí báyìí, tí gbogbo èdè rí báyìí, tí mo kàn pé kò tí èdè yé yàn mọ̀ pẹ̀lú ọmọ nínú yàrá kan ni mo ṣe wọ́n kémi fi ẹsẹ̀ síta kí n wo bí ta ṣe rí ni mo ṣe jáde sọ̀rọ̀ àwa méjèèjì. Mo lọ sọ́dọ̀ bàbá kan ni. So bàbá yẹn wá sọ pé àwọn máa fún mi ní nǹkan pẹ̀lú mo ṣàlàyé fún wọn. Wọ́n wá ní pé kí n pè ẹ́ wá. Mo ní kọ́ má tiẹ̀ lọ síbẹ̀, tí wọ́n á ní kí n pè ẹ́ wá, ò ní dáhùn torí o ná gidi díẹ̀. Wọ́n wá ní kò sí wàhálà, ní pé àwọn máa fún mi ní nǹkan tí màá fi sóúnjẹ fún ẹ, màá dẹ̀ fi sára mi ẹ kí èmi àti ẹ lè jọ ní àjọṣepọ̀. Torí ẹ̀ ni mo ṣe ń disturb ẹ lánàá pé jẹ́ ká ṣe nǹkan, jẹ́ ká ṣe nǹkan lánàá.
Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, èmi ni mo bí ire bá mi, tí àwọn tí wọ́n mọ̀ sì mọ̀ nínú ẹbí mi pé èmi ni mo bí. Ṣe mọ̀ pé tí ọmọ èèyàn bá hùwà pátá àti lè fọwọ́ sọ̀yà ẹ̀ níta, ó máa rí bákan. Ìdí nìyẹn, ìfẹ́ tí mo ní sí ìyá ẹ̀ ni mo ní sọ́mọ. Àwọn àgbàlagbà dẹ̀ sọ pé adìyẹ ò ní kú ká da eyín ẹ̀ nù. Tẹ́ bá ríbi tí adìyẹ ti kú, tágbà lẹ́kọ̀ọ́ bá da eyín ẹ̀ nù, tẹ́ bá wa lọ tẹ́ bá wa bọ̀, á jẹ́ pé aláǹgànná ẹ̀dá ni. Nítorí ìdí èyí, mo bẹ̀ yín ni o, ẹ má yí àsọsílẹ̀ mi yìí, ẹ má yí padà o. Ẹnikẹ́ni tó bá gbìyànjú láti yí padà, wọ́n á bá ẹni tí ó ní ogún yìí lójijì ni o. Kí Olódùmarè kó dá ẹ̀mí gbogbo wa sí, kó ṣàánú fún wa. Ẹ ṣé.
Kò possible. Ah, no, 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 no. This can't be. Ah, ah. Sister, ká tiẹ̀ gbà pé lóòótọ́ daddy ló bí. Pé bóyá ẹ sọ pé daddy ló bí. Ẹ bọ̀ ìyẹn wá mi pé kí daddy wá will gbogbo property kọ́kọ́ lé lọ́wọ́ now. Ah, it's not done. Are you sure this is my dad?
Daddy gan kọ́ lélẹ̀, this is not him. Of course.
Ẹ jọ̀ọ́, mo gbogbo nǹkan tí ẹ wò yẹn pátápátá, olóògbé ló kọ, àwọn náà dẹ̀ sọ. Bọ́n dẹ̀ ṣe sọ yẹn náà ló ṣe wà ní àkọsílẹ̀ bí tí ò sí anything tí ẹnikẹ́ni lè ṣe.
Ah, nǹkan wà tá a máa ṣe sílẹ̀ yìí. Kò possible, nǹkan wà tá a máa ṣe sílẹ̀ yìí.
Kò possible. Nǹkan tá a máa ṣe pọ̀. Nǹkan tá a máa ṣe pọ̀ gan.
Ẹ wo, ẹ wo jàre, ah, ẹgbẹ́ ń dákẹ́jọ.
Ló ṣe yín tẹ̀ ń wo tata fobi kíní, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ dẹ̀ ń pariwo, ẹ dẹ̀ ń pariwo fúnra yín lọ́rọ̀ sọ, kí ló dé? Ah ah. Ṣé ẹ̀yin mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà, bàbá yín yẹn tó bí ẹ̀yin yẹn, tó jẹ́ ọkọ fún ìyá tèmi, òun ló pa ìyá mi?
Ó ló ṣe nǹkan lẹ́yìn mi láyé pé mo mọ̀ ń pa ẹ̀.
Ẹ ṣe bí kò lè bàtà fún àwọn méjèèjì náà ni.
Àwọn tó ṣùgbọ́n owó lílé yìí.
No, owó kọ́ o. Ìyàtọ̀ wà ń bẹ̀ o. Ògùn owó àti àṣírí bíbò ó yàtọ̀.
Àṣírí bíbò tó wọn máa bèrè nǹkan tí yóò ní lọ́la. Owó rí vacation gbogbo tó ti ṣe ìṣá. Ṣé mo ránṣẹ́ kó bá yín náà sí ni?
Ọkọ mi má ní kí n yíná sí jàre, jẹ́ n yíná sí i. Èwo ni kí n má yíná sí? Ṣé gbogbo bá ṣe jọ wà nínú ilé yẹn, ṣé lè la máa bá kiri Jẹ́ kí.
Ṣé mi ló ń bá ibẹ̀? Ìyẹn ó tó máa ṣe nínú wa.
Mommy, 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 ah, mommy, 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 ẹ wojú mi, ẹ wojú mi, mommy, ẹ lajú, ẹ lajú, ẹ lajú, mommy, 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 ah, daddy, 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 daddy,
Oúnjẹ mọ́ ni kò sí nǹkan tó ṣe. Oúnjẹ mọ́ ni. Sí nǹkan tó ṣe. Kò sí nǹkan tó ṣe. Eré bá mi. Eré bá mi ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá mi kiri fún?
Má bínú. Tí ẹ dúró gbọ́ nǹkan tí mo fẹ́ bá ẹ sọ.
Kí lẹ ní tẹ́ fẹ́ sọ? Ó dà, mò ń gbọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ láàárín màá àti mọ́ mi, it was not intentional. It was a mistake.
Mistake lẹ fi pàyà ti tèmi.
Kò rí bẹ́ẹ̀.
Ẹ tiẹ̀ consider pé ìyàwó yín ni. Mistake lẹ fi pàyà mi.
Eré bá mi, má bínú. Dáríjì mi.
Kí n dáríjì yín? Kí n dáríjì yín? Ká ní mo ti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ẹ̀yin lẹ pàyàwó yín ni. Ẹni máa bá mi sọ pé kí n dáríjì yín. By now kálẹ̀ ti wà ní kirikiri ni ẹni máa bá mi sọ gbogbo nonsense tẹ́ ń bá mi sọ yìí.
Má bínú, má bínú. Nǹkan tó ṣẹlẹ̀ láàárín màá àti mọ́ mi, mo ṣe understand ni pé ájò mi àti ẹ náà ló ń ṣe. Ṣe understand? Má bínú, má bínú. And owó ti wà lọ́wọ́ mi sìn. Ẹ́ time yìí sìn, mo fẹ́ rán ẹ padà sí school so you can get better.
Èmi ò padà sí school, mi ò dẹ̀ wá sílé.
Ẹ jẹ́ má
So ẹ fi mí sílẹ̀, mi ò bá yín náwó ẹ̀jẹ̀, ẹ fi mí sílẹ̀ lórí wọn máa jayé mi báyìí.
wọ́n ṣòwò ẹ̀jẹ̀. Eré bá mi, má ṣe báyìí.
And let me tell you something, let this be the first and the last time tí a máa wá mi kiri. Next time tí a bá wá mi kiri, màá rí nǹkan tí màá ṣe fún yín.
Eré bá mi.
Ó ta kókó ọ̀rọ̀ yìí, ó ta kókó.
Ó ṣe yín bákan.
Ó ṣe ní.
Tẹ́mi bá wá dàbí èèyàn burúkú, ṣé mọ̀ pé màá ti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé bàbá yín ló pàyà mi? Àmọ́ mi ì ṣe bẹ́ẹ̀ o, ṣóye yín? Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ẹ wo olórí ẹbí yín ló dúró yìí, tó ti yé yín, èmi dìgẹ́ mo dúró yìí. Ṣẹ́rí wíwá bí tèmi wá bí ilé ni, èmi ò wá bá yín jà sógun o, torí èmi ò fógun. Anytime tèmi bá wọnú ilé yìí, tí bá fẹ́ mú anything, ẹ bá dí mi lọ́wọ́, ẹ bá bí ìyá aláya yín da àti bàbá ìyá ẹ tó bá bí wọn da, ẹ dì mí lọ́wọ́ mú pé kémi má mú kankan. Ẹ rí nǹkan tí màá ṣe fẹ́yìn méjèèjì. Ẹ kí ló yà ẹ lẹ́nu? Pàánù dé, my friend. Aláyé, kí ló ṣẹlẹ̀ báyìí? Èmi bá tèmi lọ o, ṣó ti tán?
Ẹ ò tí lè lọ. Ó sì ní di kó sign àwọn papers kan níbí báyìí.
Ah, ṣé òun play ni?
So.
Sáyìn bíi ti báwo? O kọ lẹ́tà, o pè mí, o sọ fún mi pé à tó bá ti ń bọ̀ òdìgẹ́ mú signature wá. Èmi ò mú signature dání. Ah, bóyá tó bá dijọ́ mi o, èmi bá tèmi lọ nìyẹn o. Ó dàbọ̀ o.
Ire bá mi.
Ire.
Ẹ òun lẹ ti gbọ́ yẹn o. Bóyá jẹ́ lẹ ti rí yẹn o. Bàbá yín kàn jẹ́ ní tó mọ oore ni o. Nítorí ìyá ire tó bínú lọ yìí, òun àti ẹ̀ náà jọ pilẹ̀ ọ̀rọ̀ tẹ́yìn wá ń fẹ́ lánàá yìí. Ẹ má wàá gbàgbé ní tí bàbá yín sọ o, pé ẹ gbọ́dọ̀ yí àṣẹ òun dá o. Àfi kẹ́ ẹ lọ ní sùúrù, kẹ́ ẹ jọmọ bẹ́ẹ̀ ṣe jọ máa kọ́mọ lùbọ́. Ẹ lọ́yà, tó bá ti yá kì í tún pẹ́ mọ́, ìtó bá kù ká ṣe ká gbé ní ìgbésẹ̀ ló kù báyìí. Èmi á tẹ̀ take it off from here. Ẹ ṣé gan lọ́yà, ẹ ṣé, ẹ ṣé.
Èyí ni kẹ́ nífẹ̀ẹ́ yín, kẹ́ fi wọ́n yín ṣọ̀kan. Ẹ ti lẹ́gbọ̀n yín, òun lẹ̀gbọ́n yín ni ẹ̀kú sí kọ̀tà fẹ́. Ẹ má fẹ̀bi ara yín síta o. Ẹ má fẹ̀bi ara yín síta o.